Tiẹ̀ nìyẹn.
Oh, character tiẹ̀ ní kí n lọ train, kí n lọ ṣe course lé lórí. Kò ní ìdí character tọ̀dọ̀ tèmi. Character títí tiẹ̀ ní kí n lọ sí, kí n lọ ṣe course, kí n lè mọ character Yọ̀mí láti bá a ṣe. Ṣé dandan ni kí n bá Yọ̀mí ṣe ni? So kò ní láti character tèmi ò matter. Can you imagine bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ ra rọ̀ Yọ̀mí lórí? Can you imagine bẹ́ẹ̀ ṣe ṣe analysis wípé wọ́n fẹ́ lo platform mi torí pé mo ní viewer? Mo dúpẹ́ pé mọ̀ pa ní viewer o. Mo dúpẹ́ o, alihamdulilayi. So wọ́n wá fẹ́ lo platform mi, wọ́n ní mo gbé Bossman wọlé. Ṣé mo mọ̀ pé Bossman máa join live mi? Mo ń treat case Bossman lọ́wọ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ronú just like that. Mi ní sọ̀rọ̀ náà, àṣírí tẹnu máa tú. Ìjọ́ ò làṣírí yẹn máa tó tú náà o? Táṣírí mi ò tú láti jọjọ́ yìí, àṣírí mi ò tú láti jọjọ́ yìí sìn làṣírí mi máa fẹ́ tú. Lẹ́yìn tí justice tán làṣírí mi máa fẹ́ tú. Ìjọ́ ló wá fẹ́ tú.
But ibi tí Mr. Lati ti ṣe mistake ní tiwọn ni pé àwọn ẹni tó wà ní platform wọn tó jẹ́ follower, àwọn gangan ni problem. But Mr. Lati ò mọ̀, those people are the problem.
O àwọn tó ń tẹ̀lé Yọ̀mí ò ń ṣe problem Yọ̀mí, àwọn tọ̀dọ̀ tèmi ni problem. Ṣé èmi ni mo gbé justice dání ni? Èmi mo fẹ́ fún wọn justice? Àwọn tí ẹ rí bọ́n ṣe ń ṣe analysis, kọ́ máa fọwọ́ ra Yọ̀mí lórí, kọ́ máa fi mí kẹ́ Yọ̀mí, kọ́ máa fi mí tọ́ Yọ̀mí. Can you imagine? Èmi tí mo train Yọ̀mí, èmi tí mo train ẹ̀, can you imagine bẹ́ẹ̀ ṣe ronú?
Ta ló ń sọ̀rọ̀, bọ̀dá Láti ẹ káàsán?
Ìmọ̀ ẹni tó sọ̀rọ̀.
Even mo wà
Because àwọn tí ní
Ìmọ̀ ẹni tó sọ̀rọ̀, wọ́n send ẹ̀ sí mi ṣáà. Ẹ ṣáà máa wò, ẹ máa wòran náà, ẹ máa wòran mi. Ìmọ̀ ẹni tó sọ̀rọ̀ lórí panelist Papariano ni. Mi ò bá wọn jà, but mo kàn fẹ́ gbọ́ náà ni.
Wọ́n surprise wọ́n ṣe tètè ń pè mí wọ́n sọ pé ó lè ní ó lè ní kíní kan kò ṣiṣẹ́
Hatred, àwọn tí ní hatred, ọkọ̀ ṣe ọkọ̀ ṣe pash pash already tẹ́lẹ̀ ni. Àwọn tí ń wá ọjọ́.
Ok, Yọ̀mí lè bú èmi, Yọ̀mí lè bú mi, èmi ò lè bú Yọ̀mí. Orí Yọ̀mí dàrú, orí ẹ̀ dàrú. Ẹ̀ ń bolẹ̀ wà nígbà tèmi ń set ilé ayé Yọ̀mí lórí platform yìí. Ẹ tí ì mọ Yọ̀mí ń gbà yẹn. Ìgbà tèmi ń set up life ẹ̀ níbí báyìí pé kó lè wù kó tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ń pa justice for Mohbad, tá a bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún bíbẹ̀. Where were you guys?
Tí Mr. Lati, àwọn tí ń wá ọjọ́ tí Mr. Lati máa really boil come out fún Yomi, àwọn dúró de ọjọ́ yẹn, because there is one lady, kinní kan boss àbí kí ló ń porúkọ ẹ̀ lórí platform yẹn, ìyẹn kan condemn every down thing ni. It's not even like I was like yeah.
What goes around, what goes around. Hold on. Kò ṣe pé Sherry,
Even ẹjọ ẹjọ Gosword, mo fẹ́ sọ̀rọ̀ kan. Even onílé gan wà surprise lé ní onílé tó ní àwọn ọmọ nípa underground pé àwọn kọ́kọ́ pé àwọn ni onílé sọ pé òun ṣiṣẹ́ pẹ̀lú underground, ó sọ lẹ́ni.
Túnjí, hold on. Ibẹ̀ náà mo fẹ́ sọ.
Mo wà surprise.
Hold on. Ẹ jẹ́ kí n wá sọ fún iṣẹ́ mọ̀ pé ní Láti náà ní last week nígbà tó máa mú onílé yìí náà, Lati was not aware like he was actually working for underground.
Àmíràn.
This is a person tó mú ní second hand there o, and he was working behind you.
Point of correction, mo fẹ́ correct yín. Onílé ò kì í ṣe second hand mi. What is the meaning of second hand? Ṣé mo dá company sílẹ̀ ni? Ṣé onílé ń ṣiṣẹ́ l'under mi ni? Báwo ló ṣe jẹ́ second in command? In command of what? What are we commanding? Second in command fún àwọn wo? Command lórí àwọn wo? Lórí justice wo ló fi jẹ́ second in command? Onílé is just only fan tó ń wò mí, tó love platform mi. Kí lẹ̀ ń command tẹ́ ẹ ní second in command, third in command, third in for command? Ẹ̀yin lẹ yan oyè, mi ò bá yín oyè tẹ́ ẹ̀ yan yìí. Ṣé mi ni mo fa onílé síta sókè pé òkè onílé rèé o, is my second in command? Ṣé tónílé bá lọ wá fídíò wá tó ní onílé olórí ẹbí, let's talk about this video, tí wọ́n ẹ̀yìn tí ọmọ tó lọ yá fídíò, tó lọ wá fídíò wá pé olórí ẹbí o, let's talk about this issue.
Tó ń go on in Nigeria, ṣó ti wá become tọkàn di second in command? Torí ẹ̀yin lẹ yan oyè àwọn orí platform mi tẹni second in command. Can you imagine bẹ́ẹ̀ ṣe ń ronú?
Are you for real?
You now said today that òun mọ underground, òun ríṣẹ́ tó ń ṣe, wọ́n ṣiṣẹ́ gan, àwọn ló ṣiṣẹ́.
He did ask him question that time. I remember that time.
And Onile was saying it, was saying it, yeah.
Onile asked him that question.
Was it not yesterday?
Ask him, ask him, yeah, ask him. Say what?
Richie, I said Onile was saying pé Tani Yomi? Ẹ jẹ́ ká ó dúró lọ́kọ́ ní kálukú dúró lọ́tọ̀ ẹ̀ kó ṣe kíní kan lọ́tọ̀ ẹ̀. That was why mo ti mọ̀ pé wàhálà ń bọ̀ lẹ́yìn.
Yeah, ibẹ̀ náà ni mo ti sọ wípé àwọn tó mú wàhálà wá fún àwọn tó mú wàhálà wá
Àtàwọn ẹ̀ mo ti mọ̀. Mo mọ̀ pé wàhálà ẹ̀ máa wálé ni.
Because nǹkan tó ṣe
fún.
So ẹ̀yin people yìí, látijọ́ tí Yomi ti ń drag mi lórí Àǹjọ́lá tí mi ò sọ̀rọ̀, ẹ rí yẹn. Ok, ibi tí n bá ti sọ̀rọ̀ nìkan lẹ máa ń rí. Níjọ́ tí Yomi ti ń drag mi káàkiri, ẹ rí yẹn rárá o. Can you imagine? Ẹ lè ṣe tọ̀dọ̀ tí yín bẹ́ẹ̀. Èmi ní kẹ́ máa fi kẹ́ Yomi. Ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ̀ báyé Yomi jẹ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Ẹ̀ ń báyé ẹ̀ jẹ́ ni bìkọ̀ǹkan tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ béèrè nípa mi, tẹ́ ẹ̀ kàn lọ sórí platform kan tẹ́ ẹ̀ ń debate nípa mi. Ṣe fẹ́ mọ̀ nípa mi nìyẹn? No, absolutely no. So reaction tèmi òun lẹ fẹ́ mú sọ́wọ́, so kẹ́ máa fi mí kẹ́ Yomi. Ìyẹn mo ṣe béèrè lọ́wọ́ yín gbà tèmi set ilé ayé Yomi lórí platform yìí. Ẹni kí Yomi jáde, bóyá arọ́ ni mo pamọ́ tí mò ń set ilé ayé ẹ̀ níbí báyìí. Where were you guys?
Láàrin Mr. Yomi àti Mr. Lati ẹ̀ kò tí tó gbogbo nǹkan tí ó wá ṣẹlẹ̀ lénìí.
Àwọn fọlọ́.
Ó kò tí ì tó. Lẹ́yìn show márùn-ún, mo ṣe show ẹyọ kan. Yomi ti ṣe show márùn-ún fún mi lọ́tọ̀ọ̀tọ̀. Badiẹ́ show ó ṣe fún mi lọ́dọ̀ Mò ń jọlá, ó ṣe fún mi lọ́dọ̀ ọ̀rẹ́ Ogolúwa. Kò tí ì tó kí n lanúlẹ̀ bí ìgò tàdá, kí n máa lanúlẹ̀ kọ́mọ tí ò tó mi kó máa fi mí wash wash, kí n lanúlẹ̀ kọ́mọ tí ò tó mi kó máa water down gbogbo wàhálà mi àtijọ́ ọjọ́ yìí tí mo ti ṣe, kó máa sọ pé èmi anti justice lèmi, kí n dẹ̀ lanúlẹ̀ bí ìgò tàdá, kí n máa sọ̀rọ̀ kọ́mọ tí ò tó mi. Odò tó tójú ẹni kú kò lè gbé ni lọ. Kì í ṣe irú Yọ̀mí ló máa bì mí wó. Ó easy fún mi láti tètè conquer Yọ̀mí ju àwọn other person lọ, because mi ò set up ilé ayé àwọn yẹn bẹ́ẹ̀. Yọ̀mí, èmi mo set up ilé ayé ẹ̀. Ó ti yé yín? Èmi mo set up ilé ayé ẹ̀. Èmi ni olórí ẹbí yìí náà ni. Èmi mo jẹ́ kẹ́ ẹ mọ̀ Yọ̀mí. Èmi mo welcome ẹ̀ ńgbà tó dé tí ò ríbi lọ.
Fuel kìíní yẹn.
Yes.
Na dem fuel the thing.
Yeah, anyway, we'll see.
That's why I said
But at the same time, Mr. Rishi, èmi máa blame Mr. Yomi o. I will still blame him.
Thank you.
He will.
Ṣé ẹ jẹ́ ìṣàlàyé fún yín?
Me too.
The way he thinks, bó ṣe máa ń ronú, ó máa ń fi pé everybody gbọ́dọ̀ máa ronú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
And I understand it.
Mistake tó máa ṣe nìyẹn.
But everybody can never think and ìwọ wò pé àrífà yìí, onílé yìí, gbogbo wọn yìí, and they are working with somebody to support wọn.
Wọ́n ní jẹ́ wọ́n ní di gbogbo yẹn
Nǹkan tèmi bá máa ṣe, inú tèmi ló máa wà.
Yeah, just leave them alone.
But you will not listen. That's the main problem tí mo ní pẹ̀lú wọn.
Then kíní kan máa dùn.
And àwọn èèyàn sọ fún wọn jẹta o, àwọn èèyàn sọ fún wọn jẹta kọ́ máa start another thing because nǹkan tó máa sọ náà máa dìmú. They warned him.
Kíní
They warned him. Ẹ̀yin sọ dáadáa ń bẹ̀ yẹn. Èwo ló tún kù?
Back a bit before releasing but the guy, we saw everything today. And the other one
So does it have to do with Yomi? Does it have to do with Yomi?
Does we you mean the evidence?
The AI, the AI.
The AI. No, apart from we know that the person that did it is living in Abeokuta. That's what we were told, and that the person by name is Toyosi David and everything. We saw everything like that.
Ẹ bá pa tap ẹjọ́.
And the page the guy created
Do you have his middle name perhaps?
Is no. The only name that was there is just Toyosi David on that page.
Paparano, I have question for Fire Force. Fire Force, that Toyosi tó sọ pé ó ṣe gangan náà. Did you not think pé inú group yẹn náà lẹni tó ń lo Toyosi yẹn náà wà? Ó ronú dé gbogbo ẹ̀yìn, ronú dé gbogbo rẹ̀ yẹn. No.
Inú group.
Ẹ ronú dé gbogbo rẹ̀ pé inú platform olórí ẹbí yẹn ní ẹni tó ń ṣiṣẹ́ yẹn wà. Ẹni tó lè tú náà ló lè ṣe náà. Àwọn tó lè lọ sọ pé AI náà nítorí wọ́n lè lọ sí díẹ̀ láti
Can you imagine? Ṣe gbọ́ bọ́ ṣe ronú? Àbẹ́ẹ̀rí bọ́ ṣe ronú?
So tẹ́mi ò bá debunk kinní yẹn, gbogbo yín náà ti believe pé tòótọ́ ni kinní yẹn nìyẹn o. Ah, Ọlọ́run ṣe, mo kú ọpọlọ o, mo gbìyànjú o. So tẹ́mi ò bá debunk, gbogbo yín ti believe kinní yẹn. So gbogbo yín ti believe. Ah, mo try nìyẹn o. Olórí ẹbí, pàtẹ́wọ́ fúnra ẹ̀. Pizu Pizu abo, imagine. So tí èmi tẹ ní mi ò kàwé, tí mi ò kàwé yìí, tí n bá debunk kinní yẹn, so wọ́n ti believe kinní yẹn nìyẹn. Ẹ dá mi lóhùn, ṣé wọ́n ti believe ẹ nìyẹn? Because kò yé mi o. Nǹkan tó rúkọ mi, ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi pé kudos to me wípé mo debunk kinní yẹn. Ó yẹ kẹ́ máa dúró. Èmi ò mo expect pé tún lè máa ṣe irú show yìí láti máa drag mi. Ó yẹ kẹ́ máa wò pé, ah, báwo ni bọ̀bọ́ yìí ṣe mọ̀? Báwo ni bọ̀bọ́ yìí ṣe gba? Ẹ tún lè láyà láyà sọ pé àwọn tó tún ṣe AI yẹn, ẹ rí bí tẹ́ máa gbé sí mọ́. Ẹ tún ní lọ́dọ̀ mi ń bì báyìí náà ti ṣe AI. Ẹ tún ní ẹ àwa la tún ṣe AI. Kí ni mo fẹ́ gé níbẹ̀ tó bá ṣe fún mi? Kí ni gé ní wọn? Tó bá jẹ́ pé wọ́n ọ̀dọ̀ mi náà ti ṣe, mo mọ̀ ń pa ẹ̀. Kí ló dé tí mo bàjẹ́? Kí ló dé tèmi náà máa bá yín promote ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń promote ẹ̀? Àwọn question tó yẹ kẹ́ máa béèrè nìyẹn. Mi ò bá yín jà. Àwọn question tẹ́ máa béèrè tó bá yẹ pé lórí platform, torí this is common sense, very common nínú sense. Àwa ládé àwọ̀ òde promote ẹ̀yin lẹ́tì mí, lẹ́tì mí. Yọ̀mí yìí ló tì mí. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Yọ̀mí, ẹ̀yin lẹ́tì mí. Ó yẹ kí láti yẹn, èmi ni láti yẹn, láti yẹn. Ó yẹ kó lọ, ó yẹ kó wá kírun láti yẹn. Àwọn náà ẹ̀ ní Buhari fa, àwọn náà ẹ̀ ní Buhari fa. Can you imagine? Ẹ dẹ̀ ronú, ẹ tún wá ríbi tẹ lẹ́yìn tá a debunk ẹ̀ tán, ẹ tún wá ríbi tẹ máa gbé sí. Àyà wa náà lẹ tún gbé sí wípé àwa la ṣe AI. Can you imagine? Èmi ni mo dẹ̀ ṣe na là ń debunk everything tó yẹ kẹ́ appreciate. Ṣé mo force yín wá sórí platform mi ni? Ẹ dẹ̀ nílà tí ò dá ẹ̀ lè ṣe kẹ́ má wò mí. Ṣé mo force yín wá sórí platform yìí ni? Àwọn tó lọ́pọlọ ló ń tẹ̀lé mi. Ẹ̀yin tẹ́ ń jí mi wò, ẹ lọ́pọlọ ẹ bíkọ́ ẹ lè ro ọpọlọ bẹ́ẹ̀ mi ṣe ń ro ọpọlọ, bẹ́ẹ̀ ṣe ń ronú ó yàtọ̀. Àwọn tí a thinking faculty wa tó jọ dọ́gba, àwọn náà wà níbí báyìí. Thinking faculty tọ̀dọ̀ tiyín kò dọ́gba mọ́ tọ̀dọ̀ tèmi. So ẹ ṣáà fèmílẹ̀ kí mi máa operate. Tí n bá ti bu yín, tí mi ò gún yín bẹ́ẹ̀ léyìí tí mo gbé yìí, ọlápẹ́ dárúkọ mi ni mo ṣe gbé. Mi ò ń gbé ṣò ní ṣò, mi ò ráyè, mi ò gbé ṣò ní ṣò.
Ti lọ tú náà, àwọn náà lọ ṣiṣẹ́ yẹn náà.
No, the person that actually did this.
You are not taking Ẹ máa tanra yín, ẹ máa tanra yín.
Wait, hold on, hold on.
Ṣe gbọ́, ẹni tó tún wà níbẹ̀ tún try bó ṣe ṣe ti Yọ̀mí náà nìyẹn o, tí wọ́n ń kọ̀rẹ́ ti Yọ̀mí, tí ọ̀rẹ́ Ògolúwa tó ń dá Yọ̀mí lẹ́kun wípé bọ̀dá Yọ̀mí, this is not how it is. Kó ẹ gbọ́ téèyàn, ẹ gbọ́ ẹni kan máa tanra wọn. Ẹni tó mọ bó ṣe ṣẹlẹ̀, tó ń follow mi, tó ń tẹ̀lé mi, Firefox tó ń tẹ̀lé mi, ó tún sọ fún yín, ó tún fẹ́ ṣàlàyé fún yín. Ẹ̀rí tẹ́yìn bá ti gbé sílẹ̀ lẹ́fẹ́ kọ́ believe.
Ẹ máa tanra yín.
Wait, hold on, hold on, hold on. Let me explain that to you. That part, I will explain it to you right now. The person that did it is not even living in Nigeria. The guy is living in, I think, Ivory Coast or something like that. The guy, he speaks French. So, but he does come to Olori.
Madame, Mademoiselle.
He does, Yes, he does come to Olori platform very well because he sings as well. So
No. You missed the point now. The guy who debunked it. Two things. The guy who was doing the analysis is different from the guy. It's different from Toyosi David that we're talking about. Toyosi David is the one that actually developed the AI. But the guy has that a bit of accent, you rightly said, is the guy who was at Lori Ebi's platform debunking this thing. So be very specific. Okay.
I don't understand. You mean the person that debunked it, that exposed?
But point of correction.
Point of correction, èmi ni mo debunk ẹ̀, not ẹni tó gbé details yẹn jáde. Ìyẹn go deep, ó lọ find details, ó go deep, ó lọ find àwọn tó create ẹ̀. Èmi mo debunk ẹ̀ pé AI ni. Am I communicating? Èmi ni mo debunk ẹ̀ pé AI, not ẹni yẹn. Èmi ni mo kọ́kọ́ debunk ẹ̀, ni mo ṣe analysis, mo give reason lòun fi ní òun máa lọ go deep, àwọn tó máa fi AI wá àwọn tó tún ṣe.
These secrets and
No. That was a technical guy. Listen, that was a technical guy who was exposing all these, the source and all that. Just looking at the code and all that. Right? That was the technical guy. The guy you said is probably a French guy because it's Yoruba is a bit funny. But this Toyosi David is the name of the guy who developed that AI. Is that what you're saying? That's the question.
Yes.
Yeah, okay.
Yes.
Thank you.
Toyosi David is the name of the guy that developed the AI, but the guy that exposed it, that exposed the secret, that brought it out, was that guy I told you he speaks French, living in Ivory Coast or something like that. The guy knows a bit about IT and was able to use ChatGPT to actually enter the whole process, and he brought everything out.
Angel.
And according to what he said, that another secret is still coming out because, but let's not go there. When it's out, everyone will see it. So I know some people did not listen to the show today. So some people did not know what actually happened today. That was what happened today on Olori Ebi's platform. Even the picture that we didn't have before, he released it.
I want to quickly, I want to come on. I want to say something to you. I will drop now quickly. You see, I have this thing that many people don't know about this TikTok platform, stuff like this. On this kind of motion, movement. See, if you guys believe things, people come and talk on the platforms sometimes, you are just making yourself foolish. I'm sorry, oh, not this, not everybody. Oh, some people are smarter than this. Let me tell you something you guys don't know. I can be on the background before I come on the platform. I can talk to people, I can discuss with people. Once I come live, just come and do debunking for me. I can do that. I can do on my platform and take some people to come up and talk about the issue on ground. And they will call in that program and try to debunk.
Ṣé rí pé gbogbo àwọn tó ń gbọ́ show Yomi, tó gbọ́ show mi, wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé rí pé wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé rí pé wọn ò mú láti bẹ̀rẹ̀, àtòkè náà ti mú un? Ẹlòmíì ò understand, ẹlòmíì reaction mi ni wọ́n ń treat. Ọmọ bíi caramel, àbí mo parọ́? Wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n kàn déédéé rò pé mo kàn dìde jí, mo bọ́ta, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú Yomi ni. Wàláì, wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mi ò dẹ̀ blame wọn. Ẹ gbọ́ nǹkan tẹ́lẹ̀ sọ, ẹ wo bí tẹ́lẹ̀ tún gbọ́rọ̀ gbà ipe àkànná àkànjọ èèyàn ẹ̀ gbọ́ ni èèyàn call me out. Ah, ṣé gbogbo àwọn eléyìí mi lẹ fẹ́ kí wọ́n máa debunk? Èèyàn call me out, ó ní kí n wá sọ̀rọ̀ sí fídíò ẹ la etí, kí n wá sọ̀rọ̀ sí fídíò. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kàn ń judge yàn without know what happened. Ẹ gbọ́ síwájú.
Olórí ẹbí sà. Ẹ jọ sà, mo kàn Mo fẹ́ ó dà ń pẹ́ understand nǹkan tí bọ̀bọ́ yẹn sọ ni.
Yes kẹ.
Ó sọ pé show yẹn ń pẹ́ arrange ẹ̀ nǹkan tó sọ nìyẹn o, kò ṣe ń pé.
Òun náà ni mò ń sọ. Ṣé mo mọ nǹkan tó sọ náà ni mò ń sọ pé báwo mo ṣe máa arrange lẹ́yìn tí Yomi tó call me out wípé kí n wá sọ̀rọ̀? Mi ò, mo ti ignore kíní, èmi ti rí i pé AI ni, èmi ti ignore ẹ̀. Èmi ti àti sọ́ńbì báyìí bí erébèrè pé àwọn ní àrífà, àwọn tèmi platform, àwọn gbákan platform àti sọ́ńbì. Mi ò hámà lé lórí, mo ignore ẹ̀. Lẹ́yìn yẹn ni Yomi lọ ṣe show, ló ní irú àwọn làtí yẹn ó yẹ kán wá sọ sọ́rọ̀ yìí, irú àwọn whatever yẹn ó yẹ kán wá sọ sọ́rọ̀ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, not eléyìí. So báwo ni mo ṣe máa wá arrange show yẹn lẹ́yìn téèyàn dìídì call me out, tó rò pé ẹ̀mí mi ò gbé kí n wá debunk kíní ẹ̀? Mo dẹ̀ ní okay, ṣó fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí? No problem, let's go. Mo dẹ̀ debunk everything pé it's AI. Èmi ni mo gbé síta pé AI ni. Àwọn ti believe wípé àṣírí Wùnmí ti tú.
Wọ́n ti blog ẹ̀ lọ lórí Facebook. Wọ́n rò pé fact ni kíní ẹ̀, àní ṣe AI. Mi ò dẹ̀ lè sọ̀rọ̀ sí AI. Yomi ló force mi tí mo fi sọ̀rọ̀ sí.
To debunk whatever I'm saying or to analyze whatever we planned behind door.
That is possible, 100%.
So, bro, you people have to be wise and be first of all team before you start judging. You people have to be wise. So that's all I have to say. Thank you. Bye.
Yeah, you're very right about that. Some people can actually do that, and I understand that it's very possible. But according to what I was saying the other time, I said the only reason why I'm actually going to blame Mr. Yomi is that perhaps maybe he shouldn't have released it that fast. And if you remember, someone actually released something pertaining him as well, where they actually faked the chat. They said he was chatting with Kid Boss and Expander. They were mocking Olurebi and they were like, well, boy, no, my problem and this and that and this and that. So I understand what you're saying. In fact, at this point, that's why I said I will not want to even take any sides. I won't take any sides. I will just let it play. Let everybody do whatever they want to do. Anybody that still believe in just for Mohbad and want to support Mr. Yomi, break the silent foundation, let them do it. Anybody that believes that he doesn't want to do, let them keep their money. Nobody's forcing anyone to do anything. That's the reason why I want people to understand my stand. So I'm not going to blame any of them for each other. But the reason I blame Mr. Lati as well is that despite the fact that we discussed on his platform that we're actually going to talk to Mr. Yomi, he later heard some things. Perhaps maybe that has not been done between Senator Expander and Mr. Yomi, then let's preach to preach peace for both sides. But I think he actually sees for another thing. I was mad at that. Like I said, you cannot beat a child and still tell the child how to cry. So I think that was the reason why Obina came out angrily and was like, "No, no, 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 this is the height of it." So I cannot blame him as well. The same way. So it's just like that. It happened. And I'm going to actually advise Mr. Yomi to stay on his platform. Anybody that wants to raise money for him or to support the movement, let them do it on his platform. If they want to continue just for Mohbad, let them continue. But for those people that are tired, nobody is forcing you guys. If you are tired, you are tired. Why don't you go on the leave? Just leave everything and face whatever else you want to face. Nobody's actually forcing anyone. That's what I'm going to say. Oh. And let people not misunderstand me. That is how me I see things. I might be wrong, but that is what I will do, and that's my own stand on it. So that is just it.
Papariano, all I know, money is evil. Nǹkan tí mi mọ̀ tó wà láyé ni. But one thing that is certain ni pé even though tó bá jẹ́ pé èèyàn kan lọ́lọ́run fẹ́ lò, tẹ́yìn èèyàn fi pé ẹnìkan yẹn kò lè work. Ta ni wá tó fẹ́ ju Ọlọ́run lọ? Kò sí. Kò sí ẹni tó fẹ́ ju Ọlọ́run lọ. Tó bá tó right time tọ́lọ́run bá máa fún ọmọ yìí ní nǹkan á fún. That's one thing tẹ́mi mọ̀ tó certain. But gbogbo ẹ̀yin aṣebi, ilé ayé ilẹ̀ máa ti gbèrè yín, I swear to God.
Bẹ́ẹ̀ni.
Omi bọ́ lójú mi dé ni. Èní mo mọ̀ pé Ọlọ́run sọ pé òun regret nípa òun create human being. Èní ni mo mọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀. Èní ni mo mọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀. Nǹkan kan tó dẹ̀ dájú ni pé kò sí ẹni tó máa lọ.
But can it, what actually happened? What actually happened to
Papariano.
Am I missing a lot like that?
Papariano, ó sọ níjẹta, ó ṣẹlẹ̀ lẹ́nìí. Ó sọ níjẹta. Ẹ wo fídíò jẹta, ó sọ níjẹta and it happened. It happened.
Hello. Hello.
But Ọlọ́run wà lórí tẹ̀, kò kú. Ọlọ́run wà lórí tẹ̀. Àfi téèyàn kan ní gbogbo àtàwọn àánú J4M yìí. Tá a bá náà mọ nìkan ló kù. Kí ló dé?
Hello. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Kí ló dé?
Olórí ẹbí, ẹ káàsán.
Hello, ṣé ń gbọ́ mi?
Olórí ẹbí, ẹ káàsán sà.
Bí ẹ káàsán, kí ló ṣẹlẹ̀?
Mo ní ẹni tó ń sọ̀rọ̀ yẹn ni, ṣé dandan ni kó máa ṣàgbé kiri ni?
Hello. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ, ẹ má dá sí, ẹ jọ̀ọ́. Wọn ò bu wa. Wọ́n ṣe ṣe ṣóò lèmi náà ṣe dá wọn lóhùn. Wọn ò bú mi, ó ti yé yín. Nǹkan tí ò yé wọn, mo kàn fẹ́ kán lọ find out nǹkan tí ò yé wọn ni, ó ti yé yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Wọn ò bú mi, mo kàn understand pé kò yé wọn. Àwọn rò pé wọn show tèmi ṣe náà ń judge lé lórí.
Show tí mo ṣe náà judge, wọn ò mọ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Mi ò dẹ̀ lè blame wọn. The only blame tí màá kàn blame wọn, ó yẹ kán lọ find out. So that's all.
In addition, sir.
Tọmọ bí ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Wẹ́
Okay.
Bọ́dà Láti. Fire Force, mímí ò tiẹ̀ sí lórí show yẹn nù bọ̀, kọtíkọtí ni mo rí. Mo rí Fire Force. Fire Force sọ̀rọ̀ kan lẹ́kọ̀ọ́ pé àwọn bẹ́yìn pé kẹ́ má sọ̀rọ̀ pọ́n máa lọ bá Mr. Yomi sọ̀rọ̀. AAC yẹ tẹ̀tú yìí, ẹ̀tú yìí sọ̀rọ̀. Ṣé every time ló fẹ́ máa bẹ̀yìn ni? Ẹ́
Ṣé every time tí Yomi bá ti bú mi lẹ gbọ́dọ̀ máa bẹ̀ mí?
Àwọn máa dẹ̀yìn lọ́wọ́ mú dání, wọn ò ní lọ sọ́dọ̀ Yomi ẹ̀ kan lọ kọ́sẹ̀nà ẹ̀ kó yé máa run mouth.
Ó ti yé yín.
Àwọn máa dẹ̀yìn lọ́wọ́ mú lójoojúmọ́. Fire Force, ẹ ṣọ́ ara yín o. Yomi ní kẹ́ lọ máa bẹ̀ o. Yomi ní kẹ́ lọ máa kọ́ṣọ́, ẹ lọ máa bá Yomi kó máa sọ̀rọ̀, kó yé máa wá, kó yé máa fẹnu ẹ̀ wá rough. A lè máa wò ó. So wọ́n ti ń wo Bọ̀dá Láti ní wò pé Bọ̀dá Láti gan soft. Tí Bọ̀dá Láti bá soft, tààtàrà lórí panel ò soft o. Bọ̀dá Láti náà ò dẹ̀ soft o. Wọ́n kàn dẹ̀ ń wò náà ni o. Bọ̀ tó bá dẹ̀ ti pẹ́ tí wọ́n ti ń wò yẹn, máa sọ̀rọ̀ o. Yomi ò lè wá máa fi wá kọ́ bọ́dì bí báyìí o. Kò possible, àlè máa wò. So ẹ má lọ wá máa bẹ̀ wọ́n. Even expander tó wá máa ń ka yín lọ́wọ́ kó ọjọ́ kan, ó máa ṣe wá pẹ̀ pẹ̀lú expander bíbá, á máa tẹ̀ sí wọn lójú o. Wọn lè wá máa mú yín lọ́wọ́ lójoojúmọ́ pé kẹ́ máa sọ̀rọ̀, kò lè possible.
No, ẹ fẹ́ expander sílẹ̀ láíláí.
Ẹbí ló ní expander, ọmọ olórí ẹbí ló ní expander.
Expander ò dẹ̀ ẹ kò sẹ́ni tó lè tẹ̀sẹ̀ expander lójú lọ́dọ̀ tèmi.
Ṣé kí n sáré ṣé kí n sáré sọ̀rọ̀?
Ó ti gbọ́ expander tó máa wá lójoojúmọ́ tó máa ní àwọn máa lọ bá Yomi sọ̀rọ̀, máa bá Yomi sọ̀rọ̀, Yomi dẹ̀ máa
Ẹ wọ́n jẹ wọ́n ń gbìyànjú tí wọ́n on their own ni. Ó ti yẹ wọn ò dẹ̀ mú mi lọ́wọ́. Expando ní kí n má sọ̀rọ̀. Expando ní Expando tán live chat pé mo ṣe sọ̀rọ̀ sí Yomi àbí kán lọ give submission. Expander wọ́n yọra wọn neutral ni.
Ó better kó stay neutral.
So Expander yọra wọn, àwọn náà lórí show tí mo ṣe, wọn ò sọ pé nǹkan tí mo ṣe dáa, wọn ò dẹ̀ sọ pé kò dáa. Wọ́n yọra wọn, wọ́n dẹ̀ rí pé àwọn ti gbìyànjú tòótọ́ tòótọ́, wọ́n ti gbìyànjú. So wọn kàn lè máa mú mi dání, kọ́ máa mú mi lọ́wọ́ dání, kó máa rubbish platform mi.
Kó má dì í mú rárá.
Ó yẹ kó máa respect mi ni. Èmi ni bàbá ẹ̀, èmi ni bàbá bẹ̀, èmi ni bàbá bẹ̀. Ah, ah. Àgbà ni mí náà.
Lórí ẹbí gbogbo wa.
Bàbá bẹ̀ ni mí, number one, number one òun ni. So mo gbọ́dọ̀ mọ nǹkan tí mo ṣe.
The father that father their father.
So kò sí option, kò sí ẹ̀ lọ́ption, ẹ máa lò bẹ́ẹ̀ ni.
Ṣé number one yẹn ti dúró ni?
Ọlọ́run ló gbé mi síbẹ̀. Kí lẹ wí?
Ó ti dúró.
Ṣé number one yẹn ti dúró ni?
Ó ti dúró Láti gbà wo?
Ó dúró pa.
Ṣó ṣèkì tẹ́lẹ̀, ṣó di number two ni?
Ó dà pé ẹsẹ̀ ẹ fẹ́ máa shake tẹ́lẹ̀ bọ̀, orí wà bẹ́ẹ̀.
Ẹsẹ̀ ẹsẹ̀ ta lẹ́ á ṣèkì, àwọn wo ló ń
Wo ẹnjìnìà, mo máa rí yín, mo máa drop lẹ́sẹ̀ àwọn wo ló ń ṣe níbo.
Ẹnjìníà
Ẹsẹ̀ àwọn wo ló ń
Ẹ jẹ́ sáré sọ nǹkan, ẹ má bínú, ẹ má mo kàn fi yẹn wọlé ni, ẹ jẹ́ sáré sọ nǹkan.
ẹ bẹ̀rẹ̀ nìyẹn.
Mo expect pé ọmọ bí ẹjọ
Àmọ́ máa mọ ọkọ ṣe máa wọlé, má máa fọ̀rọ̀ ọ̀mù ti wọlé o.
Ọmọ bí ẹjọ, ẹ má bínú mà, mo kàn fẹ́ sáré sọ nǹkan ni.
Bí yóò ṣe bí ẹ pa lọ o.
Ẹ ní sùúrù, ìyá àròbọ̀, ẹ ní sùúrù, a sì máa ra kí ló ti ń pàdé ẹ lọ́wọ́ yẹn, ní sùúrù. So nǹkan tí mo fẹ́ sọ ni pé èmi ò bá àwọn tí mo rí tó sọ̀rọ̀ yìí, àwọn tí ó yẹ pé a jọ wà ní, èmi ò bá kọ́ advice ni pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, òótọ́ lèmi máa ń fẹ́ kí ó jáde. Tí olórí ẹbí bá ti gbé ákà Kútọ́nù wá, at least tẹ bá fi hàn pé ákà yẹn wọ́n arrange ẹ̀ ni, ṣó yé yín? Ó jẹ́ kẹ́yìn náà gbé tí yín jáde.
Ẹ̀yin náà ẹ ṣe tọ̀dọ̀ tí yín.
Ẹ ṣe ẹ ṣe kẹfì káńtà ẹ̀, kẹ mọ̀ bóyá wọ́n arrange ẹ̀ ni, because most of the things tí mò ń rí lórí tẹ́lẹ̀, mo máa ń fi hàn pé ibí báyìí bóyá àwọn èèyàn wọn wà lẹ́nẹ̀dì gan, but ìgbà míì tí bá bẹ̀rẹ̀ sí máa rí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ kàn máa mú nǹkan, ẹ máa mú kò ń ṣe àwọn mo bá rí báyìí sí yìí, nǹkan experience mi lórí J4M yìí ni mò ń try láti refer back to, because you see people, assumption ti pọ̀ jù.
Á dáa fún ẹ.
Ẹ kàn máa rí nǹkan báyìí, ẹ̀ máa mú báyìí, máa mú báyìí, máa mú báyìí. Ẹni yẹn, mi ò, èmi ní tèmi ò, mi ò tí ì believe nǹkan tí bọ̀bọ̀ francophone yẹn ṣe ń jọ yẹn o. But tó bá fi gbó fẹ́ counter ẹ̀, ẹ wá, ẹ̀yin náà ẹ wáyàn kan tí ẹ kó máa ṣe kinní yẹn, tẹ máa fi mọ̀ bóyá à tòótọ́ ni o àbí kò ń ṣe tòótọ́. Ẹ̀gbọ́n mi, ẹ ṣe gan.
Tó bá dẹ̀ yẹ pé tòótọ́ lẹ believe lórí kinní yẹn, ẹ gbé lọ fún necessary àwọn ibi tó yẹ kẹ́ ẹ gbé lọ, àwọn ọlọ́pàá ni o, àwọn lọ́ọ̀yà ní, ọ̀dọ̀ President Tinubu ni o. Ẹ tètè gbé lọ síbẹ̀ kan take action. Tẹ́ bá ti jẹ́ pé ó ti tó enough evidence ikú tó pa Mohbad, Tó bá ti jẹ́ pé ó tó enough evidence lọ́dọ̀ tiyín, nǹkan tá a ti ń wá náà nìyẹn, káṣírí àwọn tó pa Mohbad, káṣírí wọn tú. Tó bá dẹ̀ ti tó enough evidence, ẹ react lé lórí, ẹ má drag mi lé lórí. Ẹ mú lọ fún àwọn necessary ibi tó yẹ kẹ́ ẹ mú lọ ni, bóyá ọ̀dọ̀ ọlọ́pàá ni, ọ̀dọ̀ CID ni, ọ̀dọ̀ DSS ni, ọ̀dọ̀ EFCC ni o. Àwọn ó yẹ kí Yomi kó react lé lórí ni, not to be talking, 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 talkative. Kò jù bẹ́ẹ̀ lọ. A tún ní láti máa drag ẹ̀. Táṣìírí bá ti tú bẹ́ẹ̀ yẹn, tá a dẹ̀ ti rí chat, WhatsApp conversation ikú tó pa Mohbad, wípé mo wà nù wọn, mo wà nù àwọn tó pa Mohbad nísìn báyìí báyìí, nítorí àmọye ikú tó ti pa Mohbad báyìí o. Oríṣiríṣi ikú ló ti pa Mohbad, because nǹkan tẹ́ ẹ fẹ́ fàyọ ń bẹ̀ kò yé mi, tẹ́ ẹ fi ń hámà lórí chat tá a ti sọ pé AI ni. Tẹ́ bá dẹ̀ believe pé kò ń ṣe AI, ẹ fẹ́ debunk mi, ìsàlá o. Ẹ̀yin náà ẹ lọ wá IT, èèyàn tó ń ṣe IT, kẹ́ ẹ gbé wá sórí platform yín, kóun náà wá ṣe analysis tọ̀dọ̀ tiẹ̀, kóun náà wá ṣe analysis tọ̀dọ̀ títí tiẹ̀, kẹ́ ẹ fi debunk tọ̀dọ̀ títí wa, kẹ́ ẹ fi counter ẹ̀. Kò yẹ ká jà lé lórí ọjọ́. Ẹ má jà, ẹ má yẹ ká drag ọ̀rọ̀ yìí láti lọ ọ̀dọ̀ number one ló pàṣẹ, number one ló authenticate ẹ̀, number one olórí ẹbí ló authenticate ẹ̀ pé gbogbo information yẹn, ẹ disguise ẹ̀, kì í ṣe original, is AI, is AI, AI ni. Ẹ forget about it, don't look after there, just ignore it, is AI. Èmi ti confirm ẹ̀. Tẹ́ bá wá rí i pé nǹkan tí olórí ẹbí sọ irọ́ ni, ẹ lè counter ẹ̀kẹ́ yìí náà, gbé IT tọ̀dọ̀ tí náà, kájọ ṣe analysis, ká gbé síra wọn. Ó lè jẹ́ tọ̀dọ̀ tèmi ò good tó, kí tọ̀dọ̀ tí yín kó good. Ẹ̀hẹ́n. So tẹ́ bá dẹ̀ ti jẹ́ pé ẹ ní ìdí ẹ dẹ̀ ti rí i pé evidence ní irọ́ mò ń pa, ẹ lọ mú fọlọ́pàá kan wá gbé mi. Èmi ni mo pa Mohbad, èmi ni mo pa Mohbad. Inú ogun chat dẹ̀dẹ̀ ń drag lé lórí. Ẹ rí ibi tó ti ní mo tọrọ owó ń bẹ̀, ẹ rí ibi tó ti ní mo gbowó ń bẹ̀, ẹ rí ibi tó ti ní mo lọ fúnyàn lówó ń bẹ̀. Wọ́n kàn ní wọ́n drag mi ni. Ẹ dẹ̀ bá ń dúpẹ́. Èmi tó drag tí mi kú sórí dragging, ṣé ẹni orí bá yọ ilé kọ́ ló kàn? Wọ́n drag mi, orí yọ mí, mi ò kú sí i. Ẹ bá mi dúpẹ́ yẹn lọ́tọ̀. Nínú ikọ̀ àwọn content tèmi rí mú bẹ́ẹ̀ nìyẹn. Àwọn nǹkan tèmi rí mú nu gbogbo chat yẹn nìyẹn pé ooo, so wọn ṣé mi díẹ̀ ṣẹ̀mọ̀ ṣọ́ṣẹ̀ ń drag mi ni. Èmi náà mọ̀ pọ̀ ń drag mi, wọ́n drag mi ń kọ́nà náà, wọ́n ń drag mi ní gbangba. So tèmi tó wá rí i pé tọ́ tí wọ́n authenticate ẹ̀ wípé wọ́n ń drag mi, wọ́n tó wá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé ah, àṣé àwọn ayé wọ́n sanwó dragging fún mi nínú ọ̀ṣẹ́ drag ẹ̀mí mi bọ́. Wọn ò bá drag ẹ̀mí mi bọ́ bí ìṣẹ̀rí mango báyìí ni. Ó ti yé yín. So bí yẹn ṣe jẹ́ nìyẹn o. That is down. Ọmọ bíi ṣẹ̀fẹ̀ sọ̀rọ̀ tí wọ́n drag ẹ̀mí mi bọ́ bí mango. Làgàtà ń rẹ́rìn. Ṣó wa òkè máa block ẹ, ó máa bá ń dúpẹ́ tó drag ẹ̀mí mi bọ́. Àwọn content ọpẹ́ tèmi dúnú chat yẹn, mi ò mọ̀ pé ẹ̀yin ti ronú fáà. Èmi ò mọ̀ pé ti ronú fáà. Èmi ò mọ̀ pé ti bá mi rò lọ bòmíì wípé bóyá mo mọ̀ ń pa kú tó pa Mohbad. Ẹ mọ̀ pé mi ni mo mú kọ́kọ́rọ́ ilé ẹ̀, èmi ni driver tó gbé lọ sí show lọ́jọ́ yẹn. Àṣírí ti tú báyìí o. Mi ò sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ni driver tó gbé Mohbad lọ.
Ṣẹ̀mí pé Second driver.
Èmi ni second driver, second driver, yeah, thank you. Èmi ni second driver tẹ́ ti ń wá láti jọjọ́ yìí. Titus Taylor, ó ṣe join ní Telegram láti jọjọ́ yìí. Taylor.
Àwọn tí bàbá nìyẹn.
Ẹ ibi ọmọ mi náà ni, ibi náà ti mú lọ. Ibi náà ti mú lọ.
Ẹ̀ta wá ní Security sir.
Security.
Ta ní gate man lé yẹn ìgbà tẹ́ jẹ́ second driver?
No, wọ́n á ya mọ́tò wa ní company ló á ya mọ́tò wa. Ní ìmọ̀.
Kó wá lọ jẹ́ lágàtà ló ṣí gate o.
Làgàtà kọ́, company ni mò ń bá ṣiṣẹ́.
Bí second driver Second nurse ṣe wà náà ni second driver wà.
Èmi, company ló send mi wá kí n wá gbé Mohbad lọ show lọ́jọ́ yẹn. Company ló send mi wá. Prado jeep kọ́ dẹ̀ lèmi gbé wá.
Ṣé Prado lẹ́yìn náà tún gbé wá?
Ẹhẹ́n, mo ti jẹ́wọ́, Prado kọ́ mo gbé wá, Cherokee ni mo gbé wá.
Ah, olórí ẹbí, ẹ ṣúọ, mo rò bí àwòpẹ́ẹ̀lì lẹ gbé lọ.
Cherokee ni mo gbé wá. Nítorí mi mọ nǹkan tó fẹ́ gé nínú, mi mọ nǹkan tó fẹ́ gé nínú chat tí ó wúlò, chat tí ò wúlò, tó yẹ pé tó yẹ kẹ́ máa bá mi dúpẹ́ pé àwọn tèmi platform ò gbẹ̀mí mi, tó yẹ kẹ́ máa bá mi dúpẹ́ pé àwọn tèmi platform wọn ò gbẹ̀mí mi. Ẹ bá mi dúpẹ́ yẹn, kí n tún wá lọ máa ṣé kí n lọ fọlọ́pàá gbé tèmi platform lẹ́tẹ̀ ẹ̀ expect ni kí n lọ arrest wọn, àbí kẹ́mi náà wá bọ́ta kí n ṣẹ̀ wá bẹ̀rẹ̀ show tí ò gbẹ̀mí mi láti jọjọ́, kí n ṣẹ̀ wá ní mo fẹ́ máa drag tèmi platform? Ṣé bó yẹ kí n ṣe nìyẹn? Because ẹ̀ẹ́dẹ̀gẹ́ tẹ́ bá ń ṣe analysis lórí kíní ẹ máa sọ àwọn nǹkan tó yẹ kí n ṣe kémi náà lè mọ̀ nítorí ijọ́ mi. Ẹ kàn ń bú mi ni, ẹ sọ nǹkan tó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó lọ fọlọ́pàá gbé Arífá, ó yẹ kó lọ fọlọ́pàá gbé gbogbo àwọn tèmi platform. Ẹ bá fún mi ní àwọn clue nǹkan tó yẹ kí n ṣe.
Ṣèbárífà ti ń sọ̀rọ̀, ṣèbárífà ti ń ta sí ẹ ọ́n, ṣe fèsì àrífà fúnra ra wọn tó fi wá jẹ́ pé láti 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 láti.
Ẹ Ẹ mọ̀ nǹkan tí ò yé àwọn tó ń support Yomi. Yomi fẹ́ fi mí fight battle ti tiẹ̀ lọ́dọ̀ Arífá. Arífá, òun àtàrífá, nǹkan tí mi ò mọ̀ ń pa ẹ̀, òun àtàrífá wọ́n ní something in common, wọ́n ti jọ ní nǹkan tó jọ ṣe. So Arífá, Yomi fẹ́ kí n react, kí n bẹ̀rẹ̀ sí ní máa drag Arífá so that Yomi á lè gun platform bí báyìí, òun náà lè wá give submission. Nǹkan tó fẹ́ kí n ṣe nìyẹn.
Ṣùgbọ́n náà ní Platform tiẹ̀, kó give a submission tiẹ̀ fúnra rẹ̀.
Àbí ṣé tí platform ẹ̀ bá tẹ́ lọ́rùn, á máa rìn kiri lórí platform, á máa rìn káàkiri. So nǹkan tó fẹ́ kí n ṣe nìyẹn.
Bí ìgbóná.
So Yomi fẹ́ lo platform yìí láti fight awu Arífá. Nǹkan tí mi ò tẹ́ ẹ̀ táṣírí síta, tẹ́ bá lè sọ nǹkan tẹ́yìn méjèèjì ń jà fún, kẹ́ wá tú àṣírí ara yín síta, ẹ̀ẹ́ a máa bá yín dá sí i. Bẹ́ẹ̀ nǹkan tí mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ń jà, mi ò mọ̀ nǹkan tó dìjà yín lẹ̀, mi ò bá yín sí Nàìjíríà kí wọ́n á bẹ́ sínú ẹ̀. Ó wá ní èmi hàn nébù Àrífà ẹjọ́ mo fárífà lówó bíi pé kó lọ ṣe nǹkan báyìí fún mi. Ó wá ń sọ sítórì wèrè wípé Àrífà lọ mú àwọn ìyá kan, ó fi ṣèyá kọfí. Irọ́ ló ń pa, sítórì wèrè tó mọ̀. Ó wá ń ba iṣẹ́ oníṣẹ́ jẹ́. Tó bá yà wá ní wọ́n ba iṣẹ́ tọ̀dọ̀ ẹ jẹ́, tó bá yà wá ní wọ́n ba iṣẹ́ wọn water wọ́n ṣẹ́ wọ́n pẹ́ kó tó water down iṣẹ́ títí ẹ. Nítorí iṣẹ́ oníṣẹ́ ni wọ́n mú lò bàjẹ́, ló water down ẹ̀ yẹn. Àbí mo parọ́ ni? Ṣé mo parọ́? Iṣẹ́ nìkan ló bàjẹ́ yẹn.
Ẹ parọ́ sà.
Ẹ wà on point.
Ló sọ wípé wọ́n lọ mú fake ìyá kan, wọ́n fi ṣèyá kọfí. Were you there? Where's your evidence? Ó dẹ̀ ló kàwé, yọ̀ mí.
Báwo ló tiẹ̀ ṣe kàn án?
Ó dẹ̀ ló kàwé, ò rí pé ò ka ọpọlọ.
Tí náà bá ti lè sọ̀rọ̀ jù, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Àwọn èèyàn yìí ló tún jẹ́ kí n dá sórí tí àwọn ajá ẹ bá ti bú mi, ìwọ ni màá máa drag.
Too much talking.
Ọmọ.
Ìwọ ni mi ò ní àwọn eléyìí ò ṣẹ̀ mí. Wọ́n mo dúpẹ́ nǹkan tó sọ. Ìwọ ni kó lọ ṣàlàyé fún wọn, ó lọ́pọlọ. Kí lẹ wí sìn?
Ọ̀rá fọ̀ọ́ra ní ibi tó dé yìí. Nǹkan tó bá ti ṣe fún mi ni máa ṣe fún ẹni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ká sọ gbọ́lé.
Ẹ káàsán sà.
Question tí mo béèrè nìyẹn pé báwo ni ọmọ ẹ báwo ni Yorùbá ṣe mọ̀ pé wọ́n fi kọfí ṣìyà kinní kan, wọ́n parọ́ ṣe kinní kan, báwo ló yẹ mọ̀tá fún wọn? Ẹ tá a fẹ́ báyọ̀ jà, ẹ báyọ̀ ẹni ẹ̀jà straight ẹ.
Òun ló yà mí lẹ́nu tó Iṣẹ́ nítorí pé ó ń bá Yọ̀mí náà máa gbọ́ Adamlog, nítorí pé ó ń bá Arífá jà ló ṣe fẹ́ baṣẹ́ Arífá jẹ́. Tó bá yá, á ní wọ́n baṣẹ́ tọ̀dọ̀ òun náà jẹ́. Á máa pariwo àwọn OJE àbí kí ló kọ àwọn team bosman yẹn, OAG àbí kí ló ń pera wọn.
Under G.
Á ní wọ́n baṣẹ́ underground, yeah, á ní wọ́n baṣẹ́ òun jẹ́. Ẹ wo nǹkan tí ó kàn lọ́wọ́, tí ó kàn lẹ́sẹ̀, tó lẹ́fídẹ́ǹsì ẹ̀. Ó ní Arífá pé èmi rán Arífá, ó lọ mú fake èèyàn kan wá, ó lọ fi ẹnìkan ṣe ya kọfí, ó lọ fi bàbá kan, ó lọ fi kí ló kún ẹ̀ ń bẹ́ẹ̀? Ṣé is that justice tó ló gbé dání?
Ṣé justice tó ló gbé dání nìyẹn? Kí ló
Justice kọ̀ọ̀kan dání o, bọ̀dá.
Olórí ẹbí, ẹ káàsán sà. Ẹ káàsán.
Òkú Mohbad ló gbé dání, kò gbé mọ́, kò gbé kankan dání.
Ẹ káàsán, olórí ẹbí.
Ẹlẹ́nu wàárọ̀.
Ẹ kú sùúrù sà.
Báwo ni jàre, àbúrò mi?
Ẹ káàsán gbogbo lé, mo dúpẹ́ lọ́wọ́ yín, thank you.
Kí ló dé tí wo attend the beach?
Mo fẹ́ kẹ́
Ó fẹ́ kọ́. Kí ló dé tí wo attend the beach first of all on a straight line?
Ẹ no. No, ẹ má worry. Bó ṣe ń lọ yẹn, ṣe mọ̀ pé mummy mi, èmi ní last born mummy bó ṣeré, wọn ò dẹ̀ gbójú síta. Àwa tá a fẹ́ gbójú síta, ẹ má ẹ̀ka tí ì gbójú síta. Ó ní ìdí tá a ṣe gbójú síta. Èmi ní last born, mo ń tẹ̀lé mummy. So ẹ má ẹ má
Bọ́dá láti tí AI bá gbójú síta, báwo ló ṣe fẹ́ mọ̀ pé AI ni?
No, ẹ má ẹ̀ka tí ì gbójú síta.
AI ò kì í
Tá a bá gbójú síta, wọn ò ní jẹ́ ká lè sọ̀rọ̀ tó yẹ ká sọ.
Mi ní o gbójú síta, ìyẹn ò ní kó má lè attend ibi tán ti ń celebrate life.
Ẹ má worry, ẹ má worry, bọ̀dá láti a máa ní more celebrations to do lágbára Ọlọ́run, good celebration on this platform.
Dọ́nà ó kí dọ́nà èwo wà ní tiẹ̀ kí ó kì í ṣe blogger, ó ń ṣe blogger, kí ló wá kan títí tiẹ̀ tó wá lè tó mú security tó le tó yìí? Ó kì í ṣe àwa tá a jẹ́ blogger gan.
Reason ni pé Ẹ̀yin lè gbójú síta as a blogger, ó ti yín bẹ́ẹ̀.
Àti
Ṣé rí àwa ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ẹni sùúrù, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ní J4M, because èmi mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ń bì gangan ni mo ṣe gbójú síta.
AI as bàbá wa, as bàbá wa, wọ́n lè gbójú síta.
Ó yá, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń bì.
Sọ fún wa. Ó yá, sọ fún wa káwa náà lè sá fún.
Ṣé rí àwọn ìkà, ọlọ̀tẹ̀, àwọn èèyàn burúkú, wọn pọ̀ níbí. Kí n tó wọnú ibi inú J4M, mo ti rí gbogbo wọn. So as many people tó gbójú síta kán má gbójú síta. Reason ni pé the way they are coming for you, we will still be coming for them. Ó ti yín bẹ́ẹ̀. Ẹ má kí n tí gbójú síta, mo mọ̀ díẹ̀. Á dẹ̀ mọ àwọn tó ń sòótọ́ níbí.
Mi ì ní ọ Mi ì ní kó o gbọ́ má get me wrong.
Not only you.
Mi ì ní kó o gbójú síta sẹ́.
All right, sir.
Ó dẹ̀ ń tẹnu mọ́ bẹ́ẹ̀ pé mo ní kó o lọ tan kámẹ́rà báyìí báyìí. No, má yẹ káwọn èèyàn máa sá fún mi.
No, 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 no.
Sí
No.
Mo ní kí ló dé tó attend, mo ní kí ló dé tó attend.
àdúrà mi gbọ́ ò ní gbọ́ sí lẹ́nu.
Mi ì ní kó o ṣí kámẹ́rà, mi ì ní kó o gbójú síta.
Ṣé beach party? Ẹ má bínú o. Mo trust everybody ń bẹ̀, but èèyàn kan máa snap mi tó máa send ẹ̀ out. Èèyàn kan máa send mi, èèyàn kan máa ká mi bẹ̀ yẹn. Èèyàn kan wà nínú wọn, èèyàn kan wà nínú wọn tó ti ránṣẹ́ yẹn.
Má lọ jàre.
Ẹ ló Ẹ ó yá, kí ló dé tó fi ń sá báyìí?
Mi ò dẹ̀ fẹ́ kọ́ ṣe.
Ṣé blogger ni ẹ ni? Kí ló dé?
Ẹ má worry, mi ṣe blogger.
Ẹ pẹ́ẹ́lẹ́ sí ẹ̀jàre.
Ìránṣẹ́ tí Ọlọ́run rán pé kí a wá sí ibí ká wá ràn yín lọ́wọ́ ni wá.
Ṣé jàre.
Mo nójú, mo nóyàn, mo nídìí, mo nóbò gan-an. Olórí ẹbí.
Tó tọ̀ ní irọ́ ni, sọ fọlọ́run olóbò.
Mo nójú, mo nóyàn, mo nídìí, obìnrin ní mí, mo nóbò, mi ò ṣe G-dog.
Gbogbo ìgbà yẹn làwọn nǹkan máa ní wọ́n wá dóyin mọ́lé yẹn.
Mo ti mọ orúkọ G-dog o. Àǹtí Grace lórúkọ ẹ̀, Grace.
Ẹ
Irọ́ ni.
Grace lórúkọ G-dog.
Ẹ̀yọ́ ọmọ burúkú.
Àǹtí Grace, G-dog, come here. Mo ti mọ orúkọ ẹ̀, sọ́nà mẹ́wàá tó gbóta. Grace lórúkọ wọn, Àǹtí Grace.
Are you Are you serious?
All right.
Ó yá, mò ń gbọ́ ẹ sọ̀rọ̀.
Ẹ̀yẹ máa wòrán olórí ẹbí, sorry, ẹ má bínú, ẹ jẹ́ ká lè sọ̀rọ̀ freely. Àwọn tó mọ̀ mí ń bì mọ̀ mí ń bì. Ó ti eyín bẹ́ẹ̀. G for Grace. All right. Then again, is olórí ẹbí, you are a good person. Mi ò fẹ́ kẹ́ àwọn kan tẹ́ gbọ́dọ̀ respond sí láyé lórí happy. Ẹ jẹ́ kó máa gbó, wọ́n á gbókú. And kẹ́ má rò bẹ́ẹ̀ torí pé olórí ẹbí ò react àbí wọn ò respond that wọ́n ń bẹ̀rù anybody. Fearless ní bọ̀dá láti orí Facebook làwa ti mọ̀ wọ́n. Fearless, is not afraid of anybody, but àwọn tó bá máa response, wọ́n á respond sí wọn. Àwọn tó ní response, ẹ máa gbókú níbẹ̀ ṣe wà yẹn, ẹ máa gbókú. Then for the case of Mr. Yomi, ó ti yín bẹ̀yẹn, olórí ẹbí, from day one, I will not lie, tó bá ti wù yín, ẹ̀yin tẹ́ máa ń gbó yẹn, ẹ gbó dáadáa, kẹ́ dárúkọ mi, I don't care. Mr. Yomi ń lara yín, ìlara wà nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ìlara wà nínú ọ̀rọ̀ wọn. Ẹ tí wọ́n ń sọ pé àwa táwa ń bì pé lébi ni wá. Ṣé are you for real? Are you for real? Ṣé ẹ mọye tí wọ́n ń ta data No, ẹni sùúrù, Sister Damlog, I want to answer that person.
Ẹ láti sọ bẹ́ẹ̀, láti sọ bẹ́ẹ̀.
Mi ò bú ẹ o, but tí n bá fẹ́ bú ẹ, màá bú ẹ dáadáa, but mi ò bú ẹ. See, are you for real?
Ó náwọn tó wà níbí pé àwọn tó ń dáwó fún pé lébi ni wọ́n. Are you for real? Ìwọ tó wà under that profile, are you for real? I am supporting Boda Lati with some other people without any pé any self attach ipe kọ́ wa máa fún wa lówó. No, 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 it's enough for me. I came here to support him because of what most of you are doing. Anybody tí bá jáde pé mo support, I'm supporting them not based on the money, not based on what they give me, and if they give me, I will accept because inú wọn ló fi fún mi, inú yíyọ ló fi fún mi. Mo máa accept ẹ. Then nǹkan tí fẹ́ fi ṣe kò kún anybody. So ẹ má sọ pé àwa tá wà ń bí elébi or we are the one pushing Bọ̀dá Lati on what to do. Ẹ̀yin ò lè sọ fún Yomi pé what he's doing is so bad. What Yomi is doing is bad on social hub. Nǹkan tí Yomi ń ṣe, Yomi ń ṣe pé it is his right to be collecting from the public to fund his foundation. Báwo lẹ ṣe ń ronú, ẹ̀yin Nigerians, ẹ̀yin Yorùbá, báwo lẹ ṣe ń ronú? It is not a must that they must fund Yomi for his foundation. And get that into your skull, please, though. It is not a must they must fund his foundation.
Tẹ́ bá ti ṣe tán, ká lè move sí ọ̀dọ̀ àwọn ọmọ
Ẹ má bínú, ẹ má bínú, bọ̀dá olórí ẹbí. Then ẹ ọ kí ló ń porúkọ ẹ? Then ìwọ tó ń sọ̀rọ̀, mi ò ní dárúkọ ẹ. Sórí ìwọ fẹ́ kó máa jàjà ẹ, o fẹ́ káwọn èèyàn máa, àwọn tó bá ti kó wá máa fight your battle. Jọ, ṣé wọ́n ló fẹ́ bá àwọn èèyàn jogun ìdílé wọn ni? Ọmọ orúkọ ọmọ rẹ̀ dáadáa, tó bá ti wù kó sára ẹ̀ ń blocking gbogbo àwọn gifters ẹ pátá, òun ló ti lé kúrò lọ́dọ̀ ẹ̀. Gbogbo àwọn tó fẹ́ràn ẹ pátá ló ti lé. Ìjà yìí náà ni. And táwọn èèyàn bá sọ tòótọ́ fún ẹ, wàá bẹ̀rẹ̀ sí máa bá wọn jà. Wáyé tó ṣe ń jà? Mi ò ní dárúkọ ẹ because wọn ò fẹ́ fún ẹ relevance and wọn ò ní fún ẹ relevance. Why you fighting? Wàá wá fẹ́ káwọn èèyàn máa tò tẹ̀lé ẹ, kó máa bẹ́ ẹ jà káàkiri. Bọ̀dá Láti ò kó àwa lọ́jà o, but we will come to his platform to say the truth. You can see there are some people tó ṣì fún respect pé no, not on his own platform, they will not drag them here. From day one tí mo ti mọ̀ ẹ́ lórí platform ẹ ni mo ti rí pé o like ìjà, o dẹ̀ like káwọn èèyàn máa tẹ̀lé ẹ kọ́ máa jà. Èèyàn tí ò bá ti tẹ̀lé ẹ, wà ní wà á máa threaten wọn pé o fẹ́ block wọn. Máa block, ó máa block tired, ó máa block tired. Wọn ò drag ẹ o, èmi náà dẹ̀ drag ẹ, but àwa náà yànnàná ọ̀rọ̀ fún ẹ ni. This is not dragging. Lọ ronú ara ẹ kó wo pé àwọn mélòó ló ti bá jà. Then why will you now make people now to be supporting you to be fighting others? It is not done anywhere, guy. It is not done anywhere. Think it, make it make sense. Lọ ronú yẹn dáadáa. It is not done. Even ìyá àti bàbá tó bí mi gan, wọn gbọ́dọ̀ sọ fún mi pé torí pọ́n bá neighbor jà, kí n má kí neighbor àbí kí n má bá neighbor ṣe. Ipe a friend of kini kan enemy is your enemy. Nobody can tell me that. It is not done anywhere, guy. Go and think about it. And you've been wanting to come for this man long time ago. Mo dẹ̀ ń sọ fún ẹ, má ṣe, ó máa tó tẹ́ very soon, ó máa tó tẹ́. And the way bó ṣe máa tẹ́, ó máa wọ́lẹ̀ gan tó ẹ pé àwọn èèyàn máa ṣàánú ẹ̀ tó bá yá, àwọn èèyàn máa ṣàánú ẹ̀. Then for Yomi, ìwọ ń sọ pé òun dó èèyàn kan, ó dẹ̀ ń wá sórí platform ẹ̀, ó ti discredit rẹ̀. Àwọn mélòó ló máa gbóbò lẹ̀ fún ẹ mọ́? Kò ẹ káwọn obìnrin gbóbò lẹ̀ fún ẹ. Even if you do it or you didn't do it, or even if the person do it or not, are you supposed to come on a live screen on social media to start saying that àwọn kan ni wọ́n ti dó, o ti pa pátá nídìí àwọn kan? It's uncalled for. O tún wá ń threatening ogun ní mo rí pé òun fún ogun threatening o. Jẹ́ ń sọ fún ẹ, ò ní nǹkan kan, o ò ní anything. Tó bá ń pe ogun, o ò ní ogun. Tó bá ń pe ogun, o ò ní ogun. Kò dẹ̀ sẹ́nibọ̀dì tó lè fi ogun threatening níbí, torí a máa sọ di omi mọ́ ẹ lọ́wọ́ ni. Kí ló ń sọ? Tó bá ti mú ẹ̀yin tẹ́ tẹ́ ń follow, come for me, I'm ready for you. Bọ́dà láti ẹ má yẹ kí n tí gbó ojú jáde. Ẹ ṣeun gan. I mute my mic here. Thank you so much.
Egungun, be careful. Àdúrà mi gbà. Egungun, be careful.
Ẹ wò, thank you very much.
Ẹ jẹ́ kí àwa náà ṣe wọlé
Ẹ káà náà sọ̀rọ̀ o.
One after the other, ẹ jọ̀ọ́, ẹ mute. Sister Miriam, ẹ mute now.
Ẹ kú ojúmọ́.
Ọmọ bí Caramel, ó yá.
Yes, ma.
Yes, people, ẹ kú ojúmọ́. Ah, mo kàn fẹ́ response sí àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀. To be honest, tó bá yẹ pọ́ pọ́ lọ tẹ́ fi ń wá justice lélẹ̀, ẹ máa lè rí. Mo rate gbogbo yín, IQ yín -20 ni, -20. Tó bá yẹ pé a rí ibi tá a ti ra IQ, àbára fún yín. You guys need to replay that show and listen to yourself, sounding like you don't have brains. Ẹ ní fóònù ní kẹ́ lọ wo bí chat ṣe ń rí lórí fóònù. Go look at it and stop following the bandwagon. Ẹ kàn ń sọ nonsense. Just check your phone. Ṣé gbogbo chat tẹ bá send sí individual, ó máa kọ orúkọ yín upon every line of message tẹ send? And you are believing that? Okay, you are believing two chats. Why are you not believing the group chat of Yomi and his team? Why are you discrediting that? Make it make sense. Ẹ dẹ̀ máa ronú náà. Tó bá ń pọ́ pọ́lọ tẹ fi ń wá justice rí, ẹ á máa lè rí. Ẹ wá sọ pé àwọn kan elébi. Is your celebrity not elébi? Is he not? He cannot even talk for 5 minutes without talking about money. He should go get a job. You all can come for me. I am Burlington. Kò sí nǹkan tí yàrá ìyá yín fẹ́ fi mí ṣe. Kò sí nǹkan tí any of you fẹ́ fi mí ṣe. Yomi has been calling me out. None of you idiots could stop him, and we've been quiet enough. Tójú yín ò bá là, á máa la ojú yín fún yín. Sincerely, idiot kan sọ pé ẹ, àwọn náà lọ bọ Ògún. Kí ni Yomi máa sọ? Ẹ tẹ́ bá lè ṣe, ẹ mówó ẹ̀ wá ká bá yín ṣe. I was listening to it with my husband. Mo ní máa watch o, Yomi máa ní kán mówó ẹ̀ wá, and then he said it. Can't you guys just think? Can't you think? Can't you just think? Ẹ tó gbowó lọ́wọ́ yín, òun fẹ́ ṣe symposium, tó sweet talk yín. At the end of the day, ó kó àwọn èèyàn lọ jẹ meat pie ní police station. What happens? Nothing. And you guys said nothing about it. He still came out a week after to request for two phones. Have you all forgotten? Owó tó fi dá tó dá fún symposium, kò yọnu ẹ̀ pé kóun fi ra fóònù yẹn. Ó tún gba fóònù lọ́wọ́ àwọn èèyàn, an Android and a Samsung. We are here. We have everything. Tẹ́ bá fẹ́ ká la ọpọlọ yín, maybe we have to. You guys don't even think. Ó ló fẹ́ ṣe forensic. You came back with a screen shot of messages. Kí ló kàn wá pẹ̀lú message Supreme àti King White? Make it make sense. Kí la fẹ́ fi ṣe? The idiot could not even give us a screenshot of message between King White and Wunmi. You're giving us screenshot of message between King White and Supreme. What was the end of it? Kóòtù tẹ́ ń dáwó fún, tẹ́ ń lọ yẹn, hijack, sabotage àti ambush ló máa padà gbẹ̀yìn ẹ̀. Nǹkan tẹ́ bá wù kẹ́ ṣe o, ẹ máa ké kú ni. If you come for me, I will come for you 1 million times. If you drop any derogatory comments on my posts or on anywhere you see me, màá máa dá yín lóhùn gbàgbà. Ọgbà dé o, porch dé. Mo ráyè yín gan. Ẹ lẹ́ ń wò ó tọ́, ẹ dẹ̀ ń tẹ̀lé rọ́. Ẹ dẹ̀ jẹ́ kó rí yín pé nà. Ẹ jẹ́ kó rí yín pé nà. Billboard tẹ̀sẹ̀ ń dáwó fún, orí Jokem ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ billboard. Táwọn Jokem sọ pé at this point we want to stop. And it came out for them in less than 12 hours. If you want to test your celebrity, tell him you are done contributing. Test him. Test him. Tell him you are done contributing and watch. And èmi celebrity, àwọn tí ò tó mi, but ó wá ń gbowó lọ́wọ́ àwọn tí ò tó ẹ. Ó wá ń gbowó lọ́wọ́ àwọn tí ò tó ẹ. Àwọn tí ò tó ẹ. You don't even have a car, which is a necessity of life. And you call yourself a celebrity? Ọmọ 1982, wàá máa pariwo láti yẹn láti yẹn. Tí ò bá tó bẹ̀rù, ṣé kò tó ṣáájú ni? Tí ò bá tó bẹ̀rù, kò tó ṣáájú. Tí bra láti bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ nílé, láti yẹn ló máa máa pariwo. And for all of you gang fighting, ẹ máa gang fight till 2030 ní kójú yín tó là. If you want me to keep coming out, I will come out. If he does not stop mentioning my name, I will not keep quiet. I won't keep quiet. It destroy things. Yes, òun gangan ni sabotage. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa máa dáwó lọ nìyẹn. Kí ló padà gbẹ̀yìn Ìjẹ̀ṣà? Kí ló padà gbẹ̀yìn? Why didn't Ìjẹ̀ṣà come out and say thank you, Yomi? He never said it. You think he doesn't know what he's doing? Ẹ máa dáwó lọ. Bottomless pit lẹ́ ń kówó sí. Ẹ máa dá lọ. Kẹlẹ́ ń wá justice. I raise my case. Ẹ ṣé.
Thank you, ma.
Thank you, Mommy.
Oh,
Leo, can we ask you?
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé. Good afternoon, panelists and commenters. Activist actor, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ó ní adarí pọ̀ yẹn, and of which tí wọ́n bá bí ẹ̀dá tó mọ̀ pé you are sure of yourself, make mention of my name. Come out openly and say it out, mention my name pé ìwọ Leo ni. Tí o bá mọ̀ pé ó dẹ́ ẹ lójú. Is it because I step back from you? I step back May last year, 2025, just because the day he called the IPO ní orí phone níta, I actually went to the IPO. I went with Arifa. Yes. And I asked the IPO, is there any way tó jẹ́ pé mo kúrò ńbẹ̀ ni ẹ wá ṣe forensic lórí fóònù láti yọ orúkọ Aries ni? And the man said no, it's on record. Ó wà lọ́wọ́ Arifa. Immediately you called me pé Leo, báwo ló ṣe máa jẹ́ kí Arifa débẹ̀? Mo ní me, I'm not the type that will lie. I will go straight to the point. And I said, why will you also go on live and lie that they did forensic? We were even, I'm the witness in the court. So kò ní wàá sọ pé wọ́n yọ chat yẹn ni because the police are with the phone. The one tí run forensic. The phone.
Ṣé wọ́n fẹ́ lo chat yẹn fún forensic ní tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Wọn ò lò fún forensic. He was the one that asked the guy stylishly to help him láti wo contact yẹ. Òun ṣe wo King White sue ẹ na on that aspect. Even the police also sue him on that aspect that they did not run forensic. Then why did you now go on and say they have run forensic? It was a chat. Yes, it was a chat on King White phone. And you now say I should go. I'm the witness níbẹ̀. Orúkọ mi ló wà níbẹ̀. Ó wá ní kí bọ́tà kí wá máa parọ́. Mo dẹ̀ ní mi ò lè máa parọ́. I can't hide, I can't lie. So it is better I step back.
Ta ló ní kó bọ́ta kó wá máa parọ́?
Yomi, all the while tá fi máa wá bá yín pé àá ní ìdówó, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo. Ó ti gbàgbé ni, èmi àti Adémọ́lá ló máa pè. Èmi Adémọ́lá, èmi ni máa pe onílé kó onílé wá bá yín. A máa lọ solicit behind the camera fún. Has he forgotten? So because now that I now step back from him, ó wá ní òun fẹ́ máa blackmail mi. Bó ṣe dárúkọ mi pé adarí pọ̀ lèmi náà ṣe wá pé activist, actor, jọ dárúkọ mi pé èmi Leo.
Wá Ṣé wọ́n ni wọ́n sọ, wọ́n náà sọ pé òun dóyàn kan, ṣé wọ́n ló
Bẹ́ẹ̀ ni, èmi ló ń sọ, èmi ló ń sọ. So máa fẹ́ kó bọ́tà kó wá dárúkọ mi.
Ṣé dúró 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 Dúró, ṣé wọ́n ló ń sọ? Ṣé dóra yín?
Èmi ló ń sọ náà. Ìyẹn tó máa ń sọ ṣé bọ́dá láti ìjọ tó kọnu sí mi, mo lọ sẹ́yìn, mo lọ pé gbogbo àwọn ọ̀rẹ́ mi, mo pe Mama T, Adémọ́lá Táíwò. Ìgbà yẹn mi àti No One Knows Tomorrow sí ìjọ ṣe, gbogbo wa jọ sọ̀rọ̀ ní that night. Onílé wà ń bẹ, ẹ bèrè lọ́wọ́ onílé pé kí ni mo sọ. Mo ní ìtọ́ máa ń sọ kiri, ẹ lè spend 5 minutes pẹ̀lú nínú show ẹ̀, máa play àwọn show ẹ̀ kọ̀ọ̀kan tó ti ń sọ nínú life.
Ẹ no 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 no, ọ̀rọ̀ tó kọ ẹ má bàjẹ́, má bà tó jẹ́.
Yóò bá Jẹ́ ìkan tó ṣẹlẹ̀, ìkan tí mo sọ.
Dúró dúró.
Okay.
Ẹ ló calm down, ọ̀rọ̀ ti fẹ́ yanjú. Mi ò mọ̀ pé wọ́n ló ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan tí mo kàn béèrè ni pé ṣé tòótọ́ lẹ dóra yín?
Kò sí nǹkan tó wáyé bẹ́ẹ̀, torí ẹ̀ ni mo ṣe sọ pé kó dárúkọ mi kó lè mú proof.
Wọ́n ló ní díẹ̀. Bẹ́ẹ̀ ó tòsí ẹ Hold on, hold on, bẹ́ẹ̀ ó tòsí ẹ.
Ó bá mi sọ̀rọ̀, mo dẹ̀ sọ pé mi kò ń ṣe taste.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kí ni? Bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kí ni?
Ó ní à pé ní òwò wàá já ẹ o, mo like ẹ o, mo fẹ́ fẹ́ o.
Ajá
Ẹ mo dẹ̀ níyà èmi ò lè fẹ́ ẹ.
Ajá ẹ̀.
Number one, mo jù ẹ lọ. Number two, mi ì fẹ́ sọ number two. Ó wá ní kí n sọ̀rọ̀, mo ní mi ní sọ, mo wá lọ sọ lẹ́yìn àwọn tí mo wá sọ fún wọn, wá sọ fún, ó wá bínú sí mi pé mò ń pè òun ní oníṣó káàkiri. Ẹ bèrè bóyá mo parọ́.
Ẹ̀bẹ̀ kí ló wá lè ní ọkùnrin tí ò bá ẹ̀sùn rí, kí ló lè ní gut as a celebrity, even gan kó o báyàn sùn gan àti wá sọ́ǹta oyè gẹ́tà síbì bet ká má ti sọ ẹni tí ò bá ẹ̀sùn rí tóun wá sọ́ǹta pé ìwọ tẹ́yìn àti ẹ̀ ti dóra yín, tí wọ́n wá ń sọ pé no, tóun dẹ̀ sọ pé òun ti bá ẹ̀sùn, Kí ló rí ṣe? Ṣé ò ní gbé lọ sí court?
Pé lọ kóòtù náà ni. Ní court, wọ́n máa béèrè evidence, kó mú proof jáde náà ni, kó dárúkọ mi kí lè ní evidence. Mo ti ń bẹ̀ pé kó jọ kó dárúkọ mi. Ṣé kò lè dárúkọ mi ni? Àjọmọdé kóòtù yẹn, kó dárúkọ mi. Ṣé kò lè dárúkọ mi ni? Kí ló dé tí ò lè dárúkọ mi?
Àbí ta ló? Torí mo ti ń gbọ́ kínní, mi ò mo ò mọ̀ pé wọ́n ni. Ṣé ta ló ní question tó fẹ́ béèrè lọ́wọ́ Leo náà lórí ọ̀rọ̀ yìí? Because a gbọ́dọ̀ ní láti iron ọ̀rọ̀ dídó yìí, because Yomi ń tẹnu mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ọ Sister Leo, obìnrin ni àwa and ọkùnrin ni àwọn tó wà níbí náà. Ẹ ṣeun gbogbo ẹ̀yin bàbá àti màmá. Even tí Yomi bá dóyin is because ẹ̀yin méjèèjì jọ ní nǹkan papọ̀ ni. Tó bá dóyin bí Yomi tó bá dó èmi, èmi á sọ pé ó dó mi. Kò sí nǹkan tó fẹ́ dídó lóbò, kò séèyàn tó bá mi ní òbò mi. Èmi mo ní junction mi, èmi mo ní transformer mi. Anybody tó bá wù mí mo lè fún, but he does not have right to be coming on air to be airing pé ṣé èyí tó ṣe irun pupa yẹn tí mo ti dó, and he wants the public to drag you. Ẹ̀yin náà ẹ subject ẹ to dragging back, back to back because of what he did. It's all rubbish. Tó bá dóyin ẹ sọ, tó bá tò sí kẹ sọ.
A ní question ni kò béèrè, a ní kò advice. Advice ló ń ṣe. Ẹni bá ní question ló a ní kò béèrè.
A lè béèrè okó àtòbò question, okó àtòbò lè.
Ó yá, èèyàn pàtàkì, máa bọ̀ lókè. Tó bá lè béèrè question, a máa yanjú ọ̀rọ̀ yìí sí. Ó yá, máa bọ̀ lókè, ó ní question.
A lè béèrè question náà.
Wúrà gbé mi. Ṣẹ́rí, tó bá yẹ pé ó dó mi ni, màá sọ pé bẹ́ẹ̀ ni, but kò wá dó mi, kò wá kú ṣe ni tí mo tún lè sáré sọ pé bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé wọn ò dó yín, ẹ máa wish pé ẹni yìí ó yé yín, so it's not torí ẹ̀ mo ṣe mo ṣe ń díẹ̀ pé Mo ṣe ń dẹ̀ di pé ó dẹ̀ jọ dárúkọ mi.
Gàníyà máa kó ẹ wọlé padà. Gàníyà máa gbé ẹ wọlé padà nù.
Ẹ má bínú.
Ṣé mo lè sọ̀rọ̀ olórí ẹbí sà?
Èèyàn pàtàkì, ẹ má bínú, ẹ má bínú.
Ok.
Ẹ Leo, ẹ má bínú, ẹ má bínú mà. Ṣé nígbà tí wọ́n toast yín, ṣé ẹ gbowó lọ́wọ́ ẹ̀? Ṣé ti gbowó lọ́wọ́ ẹ̀ rí? Pé bóyá
Mi ò gbowó lọ́wọ́ ẹ̀ o. ₦1 mi ìgbà lọ́wọ́ ẹ̀ lẹ́yìn owó mọ́tò ta fi ń lọ sí court. Ó fi mílẹ̀ Nàìjíríà, ó sá lọ.
Yọmi tẹ ẹ dúró náà Ẹ tẹ ẹ dúró náà. Yọ̀mí táwa ní ó fẹ́ fún wa ń justice ló lọ́ ń tòsí èèyàn. Ẹ ráwọn yẹn, ìwọ ló ń dóbò, ìwọ náà ń dóbò nu justice. Ẹ̀yin tá a ní ká ẹ fẹ́ fún wa ń justice, ṣé bẹ́ẹ̀ fẹ́ ṣe lélẹ́yìí? Wọ́n dẹ̀ sọ pàwọn la bà justice jẹ́. Ó yá, mò ń gbọ́ yín o. Mò ń gbọ́ o.
Ẹ èmi kàn fẹ́, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kan ni. Tó bá jẹ́ consenting adult ló ṣe nǹkan, kò sí crime bẹ́ẹ̀. Leo, tó bá ṣẹlẹ̀, tó bá ṣáà ti ń ṣe wípé wọ́n, mi ò fẹ́ dárúkọ English ẹ̀, wípé wọ́n force èèyàn ṣe, ẹ get, ìyẹn wà ní crime. You understand?
Wọ́n fipá Wọ́n fipá bá ní lò.
Fipá bá ẹ̀hẹ́n. So it's a yes or no answer. Bí olórí ẹbí ṣe béèrè lọ́wọ́ ẹ̀ yẹn, ah, at least yes or no. Èèyàn ń sọ àbí èèyàn ń ṣe kínní, ìyẹn ò mean anything.
Ẹ̀dí Mo ti sọ pé no kẹ́ tó gòkè. Mo dẹ̀ fi só yẹn fi gbélé. Mo ti sọ no kí tó gòkè. Mo dẹ̀ sọ pé reason tí mo ṣe, one of my reason nìyẹn. Ẹ lè mi lè wà pẹ̀lú ẹ̀ 5 minutes kó má fi só pa mí. A lọ sí restaurant nígbà tá a lọ ṣiṣẹ́, tá a fẹ́ jẹun, mo dẹ̀ bínú fóúnjẹ lẹ̀. So one I àwọn àwọn mò ń sọ yes mi or no mi, ó máa ní adé lórí, and that is how I can say it.
But mo rántí because nǹkan tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí ni pé èmi ò ń gbàgbé nǹkan.
Thank you.
Mo rántí incident hòtẹ́ẹ̀lì wo ló lò ń gbà yẹn náà nígbà àdúrà kèsì yẹn. Ṣé Marriott ni àbí ẹni tó bá rántí pé kéèyàn kan rán mi létí.
Hòtẹ́ẹ̀lì wo?
Tí wọ́n lò.
Wọ́n ṣe Radisson. Radisson.
Radisson Blue, yeah, because that time, mo lè má correct you, but tí bá correct, ẹ rán mi létí ìgbà tí incident other girl yẹn ṣẹlẹ̀. You were involved in that incident too, because they were using you as witness lórí incident yẹn pé èèyàn kan wà níbẹ̀ before. Mi ò mọ̀ bí mo correct or not, in that same hotel.
Process.
I don't know if I don't if ẹ láyé because I was not there. I left. In fact, I left with We are five that left there together, and ọjọ́ yẹn mo ní show, and five of us went to my show. Àjọ dúró ni ní show mi kó tó fi mí lẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà. Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn, kò sí wàhálà. Ìyanu á ṣẹlẹ̀.
Kí nǹkan tó fẹ́ béèrè ni?
Mo nǹkan tí fẹ́ mọ̀, mo ti mọ̀ nǹkan tí fẹ́ mọ̀.
Olùmọ̀ràn, olùmọ̀ràn lọ́tún, olùmọ̀ràn lósì.
Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ earlier, brother Lati kò gbé kankan dání ní police station. Wọ́n ti sọ fún wa pé 3 seconds video, nǹkan tó ó tún wà lára nǹkan tí mo step back ní pé they have showed him to him nígbà tá a lọ pàǹtí. IPO yẹn dẹ̀ sọ pé wọ́n ti fi 3 second video yẹn, wọ́n ti fi hàn ní ọ̀dọ̀ state command ní pé why is he now still pressing it, pressing it there? I now told him ní pé okay, if you still believe pé what they show you was not the real thing, then write a on additional statement. He wrote additional statement based on what I told him, that he should write additional statement. The statement should base on the message that was sent to him, not the video, the message that I have a video that pied Mohbad. And that very day was, I have the date, everything. That was the very day he now wrote additional statement based on the advice I gave him. But nígbà tá a máa bọ́ tà, mo kọ́kọ́ rò pé ah, nígbà tó ti gbogbo ibi tá à ń lọ, wọ́n sọ pé wọ́n ti fi hàn, wọ́n ti fi hàn. Òun dẹ̀ sọ pé òun ò tí wà satisfied, òun ò wà contented. So they are, wọ́n ti ṣe gbogbo findings wọn. So what else? It's just like I'm just pushing, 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 and I don't want to be involved again exploiting people in the public. So I step back. I was the one, èmi gangan mo block ẹ̀ fúnra mi. I block him May. It's still on my phone. May 2025. And I left him completely. I make people know.
O block ta ni?
Yomi fúnra mi.
O block celebrity tiwa.
Celebrity ti yín ni. Celebrity yín kò ṣe the right thing. So torí ẹ̀ mo ṣe block ẹ̀ ní May last year. Exactly this year ní one year.
Ẹ̀ẹ́, bó ló ti ń dùn, bó lélẹ̀ ti ń dùn báyìí, ta ló ń pè? Mi mọ ibi tó ti ń Mi ò mọ ibi tó ti ń pè ní, mi mọ bí mi rí, mi mọ ibi tó ti ń dùn.
Ọ̀dọ́ láti pick call now. Ẹ̀yin block celebrity tó left career nítorí yín.
Ọlọ́run ò ṣe.
For me and
Ok, bàbá ló ń pè. Mò ń bọ̀ o.
Wá fún mi. Ìgbà tó ti ń wá fún mi, mo rọra fílẹ̀. Mi ò fún lésì torí mi ò fẹ́ bà nǹkan jẹ́.
Hello, hold on,
Ẹ káàsán.
Hold on, hold on.
Ṣe rí man tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn, ọpọlọ ẹ̀ pé nǹkan tó sọ yẹn ó correct. Torí ìgbà tí wọ́n lọ sí hòtẹ́ẹ̀lì tí wọ́n lọ yẹn, ọmọ Success jáde, ó ní òun bá obìnrin kan níbẹ̀, which is Leo, wípé ó lè jáde nígbà táwọn ọmọ òun tún bẹ̀, but àwọn ò ṣe nǹkan kan. Irọ́ náà nìyẹn náà pa. Òótọ́ ni Yomi sọ, Yomi náà ò parọ́, but yọ ọkùnrin ní kò yẹ kó a máa sọ nǹkan tóun àtobìnrin bá jọ ṣe ní kọ̀kọ̀.
Ẹ jọ̀ọ́ sà, èmi àti Yomi.
Hold on.
Ṣe fún Yomi gbà yẹn, ó confirm nǹkan tí bàbá yẹn sọ lẹ́ẹ̀kan yẹn. Ó dà ire.
All right, all right. Ó yá, kí ló ń sọ? Mò ń gbọ́.
Nǹkan tí ọmọ Success sọ, it might be true and it might be false, but nígbà tí àwa máa kúrò ní Radisson Blu, mo ní iṣẹ́ ní Cubana that very day. Thank God I went with Mama T, àwọn ọmọ ẹ̀ mẹ́ta méjì, then Arifa, àwọn bíi No One Knows Tomorrow, àbúrò No One Knows Tomorrow, wọ́n wá sí show mi. So point of correction, ẹni tí wọ́n jọ sùn sí hotel yẹn, I don't know, because èmi máa ń ṣe show mọ́jú ní Cubana ni, mi ò kí ń ṣe afternoon show. It was a night show and we were at my show, period.
Mi ò wọ́n ní pé ẹ̀sùn ń bẹ̀ mọ́jú, ṣe ń gbọ́ mi? Nǹkan tó ń sọ pé ọmọ sọ́sẹ̀ sọ pé òun wọlé.
Kúrò ní bá ṣe kúrò Radisson Blu, mo ti lọ sí ibi iṣẹ́ and people went to me in my office.
Before kẹ tó kúrò ló sọ lọmọ sọ́sẹ̀ sọ ń gbà yẹn pé tóun ṣe ń wọlé.
Àní mo ti lọ Mo ti lọ bí iṣẹ́ bí mo ṣe kúrò ńbẹ̀, mo ò dẹ̀ lọ alone. I went with people and people came for me.
Obi Obi, o lè kú òun bẹ́ẹ̀ kó lọ bí iṣẹ́ yẹn kọ́ ló má ta. Kí ló ṣẹlẹ̀ kó tó kú òun bẹ́ẹ̀?
Ṣé ọmọ Success bá yín bẹ̀?
Tí ọmọ Success bá ń bẹ́ àbí ò bá ń bẹ́, ó dẹ̀ ṣé wọ́n ló síbẹ̀
Ṣé ní ibi tóun hòtẹ́ẹ̀ tóun lọ ni? Ẹ dúró, ṣé hòtẹ́ẹ̀ tó lọ sí? Mi ò lọ sí hòtẹ́ẹ̀ tó lọ sí dáde. I did not go there. Inú hall ni gbogbo wa ti pàdé. In fact, mo dé inú hall almost late. Tẹ bá ṣàkíyèsí, tó bá ṣe ìnáwó lọ́wọ́, èmi ni máa ń dé almost late. Gbogbo ti wà ń bẹ̀. Mo dé inú hall yẹn almost late, so at least mo máa jẹ́ the third person tó débẹ̀ ní towards the
Mr.
Tó
late time.
Leo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
bá ọmọ Success ń bẹ̀.
Ẹ clear ara yín, ẹ relax, sister.
Níbo ní Now it is two different things ẹ̀ ń sọ̀rọ̀. Ṣé mo bá ní hall àbí mo bá ní hotel?
Ẹ no, ẹ relax, ẹ relax.
Èwo lẹ̀ ń sọ?
Ẹ jẹ́ kó yé yín, ẹ relax,
Hotel.
Hall kọ inú hòtẹ́ẹ̀lì.
sister. Ẹ relax. Ẹ Damlod, ẹ jẹ́ ní sùúrù.
Hotel. So how will I meet ọmọ Success?
Ọmọ Success sọ pé òun bá yín pẹ̀lú Yomi. Ẹ wá clear bóyá tòótọ́ ni àbírọ́ lọmọ Success pa. Simple, ibẹ̀ yẹn máa wà clear.
It's a pure lie. That is a big lie. Because mi ò mọ hotel tí Yomi lodge sí. Mi ò dẹ̀ lọ sí hotel tí Yomi lodge sí. I did not know the hotel tí Yomi lodge sí. Mi ò dẹ̀ lọ síbẹ̀. So that is it.
Anyway, wọ́n ló nira iná anyway. But téèyàn dídó lòbò. But tó bá tiẹ̀ dóyàn náà.
Ọba lọ́la, not torí Ọlọ́run, don't come for me so that I won't say what is in my mind. Please hold your peace. I will not say what is in my mind to you.
Ta ni?
Please hold yourself.
Tó wà lórí fóònù ni. Tó wà lórí fóònù.
Comment bẹ́ẹ̀.
Comment section ló tún bá jà.
Ah no, èmi ṣe rí ọba lọ́la, anywhere tèmi àti Yomi bá ti ní issue báyìí, ó ń bọ̀ wá face me because he thought I have issue with him. I don't have issue with him. Òun àti No One Knows Tomorrow àti ọ̀rọ̀ Àṣàbí, and I don't want to intervene. So mo ṣe sọ pé kó fi mí lẹ̀, kí wọ́n má jẹ́ kí n sọ anything.
Intervene. Anyway, nǹkan tèmi sọ lọ ni pé dídó lòbò, a lè dóra wa. Tó bá tiẹ̀ do ti dó celebrity náà nìyẹn. Ó ti yẹ.
Ó yọ̀ mí, omi ìjẹ̀lẹ̀ tó yọ̀ mí, kò ṣerú celebrity yẹn ni mò ń fẹ́.
Ṣé torí pé ó ń sòlò ṣe lè dó?
Ọkùnrin tó sí tó sí ń bọlẹ̀, kò ṣerú Yọ̀mí. Ó ń sọ
Dóná, ṣé torí pé ó ń so?
Ó ń sọ níkùn ṣe rí, ó ní àwọn many disqualifications, so
Ó yá, kí ló wá nígbà téèyàn dẹ̀ wá takú tó lóun tí wàá bẹ sùn sí, kí ló wá fẹ́ ṣe sí báyìí?
Mi ò ṣe kó fi mí sílẹ̀. Ṣebí ọmọ Success yìí tó ní òun ṣe, ṣebí á dẹ̀ lọ bá yẹn, ṣé kò lè fọwọ́ mú yẹn ni?
Tó lóun ṣe kí ni?
Ṣebí ó deny ọmọ Success.
Ó sọ pé òun ṣọwọ́ lóbò ẹ̀.
Ẹ má bring ọ̀nà ọmọ Success. Ẹ má bring ọ̀rọ̀ ọmọ Success sílẹ̀, ọ̀rọ̀ títí ẹ là ń sọ. Má bring ọ̀rọ̀ ọmọ Success. Ó ti yẹ.
Mo ní kó lọ bá àwọn tí wọ́n fẹ́, èmi ò èmi sọ pé mi ò ṣe.
No, ìwọ kọ́ ló máa sọ fún pé kó lọ bá ọmọ Success. Ó ti yẹ. Ìtorí ẹ̀ mo ṣe ń sọ fún inú mi dùn bó ṣe ń jájó yín lójú yìí ló ṣe ń jájó yín lójú, inú mi ń dùn because ẹ wà lórí bíbá ìgbà títí onílé náà bẹ̀rẹ̀ bí n ṣe sọ̀rọ̀ ń pa ẹ̀ ní ẹ wà ń bíbá yìí, ẹ̀ ń gbẹ̀yìn mi lọ dán gbogbo ẹ̀yin lẹ́ ń jẹ́ kí mẹ́sẹ̀gbín máa bọ́ lù mí. Ẹ̀yin ẹ wà ń bíbá yìí, nǹkan máa ṣẹlẹ̀, ẹ máa lọ tẹ́ fi lọ sóòtẹ́ẹ̀lì. Ṣé mo mọ̀ gbà? Ṣé ẹ dágbére hòtẹ́ẹ̀lì fún mi tí mi ò mọ̀ pé tiẹ̀ lọ sóòtẹ́ẹ̀lì Radisson Blu? Èmi dẹ̀ máa wà ń bí tí mo máa lẹ̀pọ̀ mọ́lẹ̀ tí màá ní máa ṣe show. Ṣé ẹ dágbére Radisson Blu fún mi? Ṣé mo mọ̀ gbà tẹ́ lọ Radisson Blu?
Brother Lati, ṣebí protest á lọ náà, ṣebí ìtí ìyá Mohbad wá sọ̀rọ̀.
Ẹ ṣe dá ṣé mo ní kẹ́ lọ Ṣé mo ní kẹ́ lọ ṣe protest in Radisson Blu? Ṣé mo rán yín lótẹ́ẹ̀lì?
Ṣebí ẹ̀yin náà lẹ mú, ṣebí òun ló mú venue wá fún yín, brother Lati. Òun ló mú venue wá fún yín.
Mi ò mi mi ò ní bẹ́ẹ̀nù pé Radisson Blu wà nù ẹ̀ pé ẹ máa wọnú yàrá. Èmi náà mo bẹ́ẹ̀ bọ́ pátá mi.
Brother Lati, a bá lọ sí hotel, hall la bá lọ, Radisson Blu, wọ́n ní hall la bá lọ.
Hall la bá lọ.
Hall láti lọ ṣe nǹkan, mi ò bá lọ sí hotel, mi ì mọ bó ṣe dé hotel.
Ẹ ò gbọ́n ìyẹn ló ṣe farabalẹ̀. Ṣé o rí gbogbo eléyìí tí mò ń ṣe fún ẹ yìí? Mo fẹ́ kó o lo opportunity yẹn kó o fi clear ara ẹ because rumors yìí ti ń lọ ipe bóyá wàá lè rí explanation ṣe. Òun ni tèmi bẹ́ẹ̀. Ìwọ ló lòbó ẹ, tèmi náà bá wálé tí n bá wùn ẹ, tó bá wùn mí tí n bá fẹ́ dú ẹ, máa dú ẹ. Tí ó bá wùn mí ni Obìnrin dídólòbò, ó ti yẹ, but ipe kọkùnrin tó lè jáde, ó tún wá jẹ́ celebrity tí ò do ẹ rí, ó wá nóhùn dó ẹ. Ah, ẹ gbọ́, ẹ̀yin obìnrin tẹ́ wá bí, kí lẹ máa Ẹ gbọ́, ṣé.
Hello. Hello sir, Sister Leo, ẹ má bínú, ẹ má bínú o.
No, ọmọ àdúrà mi gbà sọ sọ̀rọ̀ tí mo gbọ́ sọ yẹn, ṣé mo right àbí mo wrong?
Even tí Yes, ẹ right. Olórí ẹbí, even tí Yomi ò bá dómi, máa jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ó dómi, ó dómi dáadáa, because I don't have time to be ṣàlàyé mi lè máa explain because ó máa ṣe come out pé tòótọ́ òun dóyin.
Àǹtí Àdúrà, Àǹtí Àdúrà, Àǹtí Àdúrà, ẹ stop ẹ, ẹ stop ẹ.
Èmi máa sọ pé ó dómi ni tó bá tẹ̀ dómi.
Àǹtí Àdúrà, there are some things that you don't need to.
No, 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 Ẹ má, no, there are some things tó yẹ pé
She needs to she needs to explain herself because she's a woman.
No, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ ẹ relax ara yín.
Àǹtí Àdúrà.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣẹ́rí, it will keep on going. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń defend ara yín, most some people did not believe it.
No, even no, èmi, I'm not supporting that.
Some will not believe and some will believe.
Àǹtí Àdúrà, ẹ stop ẹ.
Hey, Mariam, mute now.
Ní sùúrù.
Ah, ẹ má bà show jẹ́ now.
Mariam, Mariam, ní sùúrù, this is my opinion. Mariam, ní sùúrù, this is my opinion. When Comfy, nígbà tí Comfy àti Sexy Me tó accuse mi pé Lagata ní camera down mi lọ́wọ́, in order for them not to be bringing it kó máa lọ káàkiri, mo sọ fún wọn pé tòótọ́ ni Lagata ní lọ́wọ́.
Ó yá, sọ̀rọ̀.
Ipe tí Lagata bá Ní sùúrù, ní sùúrù, Mariam, is my opinion and that's the way I act.
Jáde náà, ṣe gbójú jáde ni.
When people, nígbà káwọn kan accuse mi pé gbogbo ọkùnrin mò ń dó, mo ní bẹ́ẹ̀ ni mò ń dó wọn.
Gbọ́dọ̀ àdúrà mi ti gbà. Àdúrà mi ti gbà.
Yes sir.
Àdúrà mi ti gbà. Calm down.
Yes sir.
Ohun ẹ̀ ló yá, ìwọ náà calm down. Báwo ló ṣe máa ní, báwo ló ṣe máa ní kó wípé tí Yomi bá sọ pé òun do, tí ò bá do, kó accept ẹ̀ pé òun do?
Okay, ẹ ṣeun sir.
Báwo ló ṣe fẹ́ accept?
Ẹ ṣeun. Number one, máa sọ pé kò domi, but tí àwọn èèyàn bá wá believe pé ó domi, màá ní kọ́ narrative yẹn ni kò máa gbé lọ. Ní kókó mi.
Irọ́ ni, nítorí pé ìwọ máa sọ bẹ́ẹ̀ nítorí pé wò lójú ń ta. Ó easy fún ẹ láti sọ bẹ́ẹ̀.
Ok, tó tọ́ ni.
Ó easy fún ẹ láti sọ bẹ́ẹ̀ nítorí pé ò lójú ń ta.
Mo ṣe rí o. Mo ṣe rí o. Mo ṣe ládùúgbò.
Ẹ no, o lè ṣe rí, kò lè, o tí ì ṣe lórí social network.
No.
Life social network ó yàtọ̀ sí àdúgbò yín. Ẹ̀yin tẹ́ wá ń comment section, ṣé mo parọ́ ni? Life social network ó yàtọ̀ sí tàdúgbò yín tó ṣe yẹn.
Parọ́.
So kò lè nǹkan tí ò ṣe òun ni mo ṣe fún láyè tó bá lè kò mẹjọ́ rò ló fẹ́ kó báyìí. Ó ti yẹ tó bá lè ṣàlàyé kó dìbọn rẹ̀ ló.
Hello, la
Yẹ.
Ẹ máa argue jìnnà. Lady tó ní pé òun accept pé Lágàtà ní kíní lọ́wọ́ yẹn, tó sọ pé tó gbé kíní ẹ̀ tó ní, ẹ mọ̀ wulẹ̀ jìn, ẹ máa argue jìnnà. Ó sọ bó ṣe wà lórí péjì ẹ̀, ó kàn kó fún ojú ẹ̀ káwọn yẹn lójú ẹ̀ lásán, ó ká lè confirm, kó wá lè mọ ipa kọ́sọ̀ tó máa ṣẹlẹ̀ pé ojú ẹ̀ tó wà ń ta tójú tí ò sí ń ta. Ó kàn ó fún ojú ẹ̀ báyẹn pé yẹ ìwọ accept o, káwọn yẹn lójú ẹ̀, ó wá wo tó máa ṣẹlẹ̀.
Ṣó ti yẹ ọ̀rọ̀ ẹ̀ dàdúrà mi ti gbà.
Bọ̀dá Kúnlé, ẹ fẹ́ wojú mi, màá gbójú síta fún yín. Ṣe fẹ́ wò? Bọ̀dá Kúnlé, ẹ bọ́ síbi kẹ́ wá wojú mi, tèèyàn tó ń sọ̀rọ̀. Ẹ wá wojú mi, bọ̀dá Kúnlé, ẹ má bọ̀. Olórí ẹbí, mo fẹ́ ṣí ojú sí wọ́n wò.
Hello. Hello now. Sórí ó easy nítorí pé wo lójú. Ó ga ọ. Hello.
Bọ́dà Bọ́dà Láti Leo lè explain jù bẹ́ẹ̀ yẹn lọ, láti mọ̀ pé Leo mẹjọ rò.
Hold on.
So tí Yomi bá lẹ́ni tí yẹn gèsè, kó gbé síta fún wa, kó jẹ́ ká rí.
Yomi náà kú wọ́n sú èèyàn kọ́ lọ sùn Yomi kó wá mẹ́fídẹ́ǹsì jáde. Tó bá sì ń argue kán dẹ́mọ̀ pé kíní yìí kò hákùn bẹ́ẹ̀, kọ́ lọ sùn Yomi lóòótọ́. Tó bá ti sùn Yomi, àwọn èèyàn mọ̀ pé lóòótọ́ kò hákùn.
Èwo ni sùúrù wo lẹ́yìn sọ, sùúrù wo lẹ́yìn sọ lórí pé àdóra wa, àdóra wa?
That was what I did.
No, no, brother, yes. Wọ́n lè sọ ìgbà pé bí i information of character ni.
Ẹ dárúkọ ẹ̀.
All the ni.
Ẹ lọ sùn tó dárúkọ ènìyàn sọ pé adarí fún ẹjọ́ pé kó sùn ẹ̀.
Kò tí ì ní evidence lọ́wọ́ ni.
Ọmọ ọ̀rọ̀ yìí èmi ti gbọ́ rí, brother, tí ọ̀rọ̀ yìí èmi ti gbọ́ rí. Leo ló wà níbẹ̀, mo ti pe Leo rí lórí ọ̀rọ̀ yìí pé Leo, mo gbọ́ nǹkan báyìí báyìí báyìí, is it true? Gbogbo gbà yẹn ó yẹ kí Leo ẹbí ọkọ̀ pé bí evidence na water, pé bí recording kìíní kan, èmi màá ti pé wọn, màá ti gbé iṣẹ́ pé nǹkan báyìí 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 tí mò ń gbọ́ ọlọ́pàá odó mi tí ó dẹ̀ rí bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Tó bá ti ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin, ọkùnrin bá ti tí tó bá ti ń gbé àṣírí yìí pé òun dẹ òun fáyà láyà obìnrin, ó wá ń gbé bọ́ta, ó wá ń sọ in public. Ah, ah, ẹ wo irú ọkùnrin yẹn náà, is unfair. Ẹ wo ọ̀rọ̀ dọ̀tí ni, I swear to God.
Damlord. Damlord.
A ti gbọ́ a máa lẹ lóko parẹ́ má
Ó dó mi, ó wá bọ́tọ̀ wá sọ pé ó gbọ́.
Damlord.
Mr. Kúnlé, ní sùúrù.
Kí ló ń wá káàkiri? Ṣé wọ́n tó yẹ kán lọ camp?
Bóyá ẹ jẹ́ Báwo ni sùúrù jàre?
Ṣé wọ́n tó yẹ kán camp síbì kan látàárọ̀? Ìwọ tó yẹ kán lọ camp tó tún wọ́ ló ń jáde. Ìwọ tó yẹ ṣe kíní lànà tó yẹ kán camp síbì kan.
Kí ló ṣe só ṣe wedding rí?
Kí lẹ ṣe mo jáde ní?
Ìwọ tó yẹ kán lọ Ìwọ tó yẹ kán lọ gbé sí camp kó wa mọ gbádùn ayé ẹ bẹ́ẹ̀.
Ó dẹ̀ jẹ́ kó sọ ẹ̀rù. Ó ní ó yẹ kó wà lọ́tẹ́ẹ̀lì báyìí níbi tán ti ń ka ẹ, tán ti ń fẹ̀yìn ẹ kàn gírí tán. Tó yẹ kó
Báyọ̀ ìmọ̀ pé mi ò sí lọ́tẹ̀ẹ̀lì, báyọ̀ ìmọ̀ pé mi ò sí lọ́tẹ̀ẹ̀lì, hòtẹ́ẹ̀lì náà mo wà.
Bọ́dá Kúnlé, ẹ tẹ 20 lion kí n ṣojú mi.
Ah, Báyọ̀ ni.
Òjò máa rọ̀.
No.
Ó yà bọ̀dá Kúnlé, ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Màá pé màá pa wọn Boko Haram ni. Ẹ jẹ́ ká tètè gbàgbé ṣe rí àti òdò nìyẹn àti àtẹ̀ntàn
Kí ni bá Mr. Kúnlé, ẹ jọ̀ọ́, a lè gbàgbé for now. Ẹ má bínú.
Ok, ẹ má bínú.
Ẹ brother Lati, that is how I can
Ẹ máa ẹ jáde máa fà lọ.
She needs to clear herself, please.
explain myself. I won't, that is how I can explain. Me, I don't have much explanation.
Ó rí ó mọ tó ṣẹlẹ̀. Ó mọ tó ṣẹlẹ̀.
Eh.
Ó mọ tó ṣẹlẹ̀. Ó mẹjọ́ rò ló kó báyìí. Ó mẹjọ́ rò.
Exactly.
Ó mọ ẹjọ́ rò rárá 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 àti rárá. Ó good. Tí o tọ́ àwọn èèyàn tó ń gbọ́ ẹ gan, wọ́n á máa sọ pé ò mẹjọ́ rò. Àwọn èèyàn tó ń gbọ́ ẹ. Wo èèyàn 500 and something ló ń gbọ́ wa báyìí. Wọ́n máa ní ò mẹjọ́ rò. Òun ni ní Yomi dẹ̀ good nínú ẹjọ́, ó lè fẹjọ́ ba yé ọ̀tá ẹ̀ jẹ́. Yomi ó ń ro àpárá rẹ̀ ẹjọ́. Òun ló fi rojọ́ yẹn.
Gbàs gbàs gbòs ẹjọ́.
Ah!
Tá a bá pàdé ní court, òun máa rojọ́, èmi máa kọ̀wé. Òun náà mọ̀wé kọ dáadáa, èmi náà mọ̀wé kọ dáadáa.
Gbọ́dọ̀ jẹ́ n béèrè last question lọ́wọ́ ẹ. Jẹ́ n béèrè last question.
Èmi ò kàn lè mọ.
Máa gbọ́, jẹ́ n béèrè last question lọ́wọ́ ẹ. Bóyá ó tún lè fún ẹ ní clue bó ṣe lè ṣàlàyé ara ẹ̀. So now Yomi ní olórí pípọ́n yẹn, òun ti do òun wọ́tá ti dóra wa. Ǹjẹ́ o ti lọ bá Yomi privately rí? Tẹ́ ti jọ wà in private tí ò séèyàn àgbàkà judges of TikTok, mo mọ̀ pé ẹ̀yin máa dé, ẹ̀yin ló kàn.
Èmi ò dá, Ọlọ́run kan ló mẹjọ́ dá, mi ò dẹ́jọ́.
Ah, ah, mo mọ̀, àgbàkà of TikTok.
Ọlọ́run ló mẹjọ́ dá.
So now, ṣé o ti ẹ ti wà in private tí ò sí àdúrà mi ti gbà ń bẹ̀, tí ò sí ẹnì kankan ń bẹ̀, ẹ ti wà bẹ́ẹ̀ rí?
Láti yes, when we were together.
Èmi kọ́ ni mo lọ, èmi kọ́ ló máa pè, o ò ní láti pè mí.
Ẹ no, mo ń sọ ẹ béèrè question na mo ń try láti respond padà sí. Yes, when we were working together. Ṣe mọ̀ pé èmi àti ẹ̀ lájọ ṣiṣẹ́ February, láti January títí wọ May, ta fi jọ ń lọ, ta fi jọ ń bọ̀, even midnight. Ìgbà míì Adémọ́lá Táíwò máa bá wa, ìgbà míì kí lorúkọ ẹ̀ máa bá wa, Àrífà. So yes, but at that time there was nothing attached, nothing, nothing, nothing. So most times ó máa ń bọ́ sí pé tí bá níṣẹ́ ní òru, ó máa wá sí club ibi tí mo ti máa ń ṣiṣẹ́ nígbà yẹn. Tá a bá ti jọ ṣiṣẹ́ lọ, ó máa wá síbẹ̀ ní ó máa wá sí club tí mo ti ṣiṣẹ́.
Ṣé ẹ ti jọ wà ó ní Midnight, midnight, òru ló ń jẹ́ midnight now.
Yes, níbi iṣẹ́ mi ni mò ń sọ fún yín yìí o, ní ibi iṣẹ́ mi ni mò ń sọ fún yín. So torí ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ pé tá a bá ti ń sọ̀rọ̀ so that you will follow with yes. Ṣé mọ̀ pé nígbà míì ó kẹ́ wo irú ìjọ́ ta lọ sí ọ̀dọ̀ commissioner of police, a ṣetán, a lọ sí club tí mo ti ń ṣiṣẹ́ náà, òun ò tẹ̀lé wa, but àwọn tó kù wá bá mi ń bẹ̀. Even gan àwọn tó wá bá mi ń bẹ̀, tí bá made mention of names lọ, mi kàn fẹ́ dá orúkọ, most of them wà nù bí bàbá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn kan sùn, àwọn kan lọlé. So that is my job.
Ṣé wà tí ìwà àti Yomi ti jọ sùn sínú hòtẹ́ẹ̀lì kan mọ́jú rí?
Máa sùn wọ́n dúrí.
Bọ́dà Láti, question wo lẹ béèrè yìí?
Ọmọ títí lọ bá rí wípé ká máa lọ.
Ṣé tí wọ́n bá tó bá jọ sùn, ṣó máa sọ ni?
Bá láti
Ẹ bá béèrè àwọn question yẹn náà.
Àjọ sùn wọ́n dúrí.
Hold on, ọ́ ní ké ẹgbẹ́, hold on.
Bọ́dà Láti, ẹ fi mí sílẹ̀ o.
Olórí ẹbí, ìjọ, ẹ jẹ́ kí n bá kí
Ẹ mo wá ń deny òun sí, ṣebí kóun wá lọ mú proof jáde.
Hold on, yọ̀rọ̀ bọ̀, hold on, hold on, yọ̀rọ̀ bọ̀, hold on, yọ̀rọ̀ bọ̀.
Mo ṣáà ń deny òun.
Àgbà ìkà, kí lẹ fẹ́ sọ sọ́rọ̀ yìí?
Sister Leo, mo ní question tí èmi fẹ́ bi yín. Number one, ṣé Yomi sọ lórí platform yìí pé òun bá yín sùn? Ó dárúkọ yín?
Ó sọ bẹ́ẹ̀.
Kò dárúkọ ẹ̀, ó dá ó ní olú ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Tó dárúkọ yín pé òun bá yín sùn.
Àná sọ bẹ́ẹ̀, gbọ́n ìkà, ẹ má tún lọ bẹ̀yìn ajá treat case tó wà nílẹ̀.
Ok. Ẹlẹ́ẹ̀kejì ni wípé
Ẹni tó lọ́rọ̀ ẹ mọ̀ pé tówe bá jọ tẹ owó èèyàn olówe mòwe ẹ̀. Ah, ẹ̀yin ẹ̀dẹ̀ tún lọ bòmí nìyẹn má.
Bọ́dà Láti. Sister Leo yẹn ń sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà lẹ́ẹ̀kan, ó ń sọ̀rọ̀ nípa court lẹ́ẹ̀kan. This àwọn nǹkan tí ó máa àwọn nǹkan tó likely kan béèrè ní court lélẹ̀. Tó bá sọ pé olórí pípọ́n, tó bá sọ̀rọ̀ dọ́jọ́ lọ sí court, court ò ní sọ wípé olórí pípọ́n, orúkọ èèyàn lólórí pípọ́n o.
Court.
Ṣé ẹ mọ̀?
Ta ló ń jó lórí pípọ́n gbà yẹn?
Báwo kí ni wọ́n fi sọ? Ṣé orí títí yín ò pọ́n ni?
Orí tèmi ò pọ́n.
Torí ẹni ìwà pọ́n bá ṣóyìnbó lẹ́ni.
Sórí tí yín pọ́n ni.
Ẹ máa gbọ́ nǹkan tèmi fẹ́ sọ. Number one, ní tó bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin, normally tó yẹ pé ẹni tó mature kò ní láti wá sórí ìlà láti máa wá sọ. Ṣé you understand?
Ó dẹ̀ ti wá sọ ń sìn kíá.
So
Solution là ń wá. Ẹ wo ewó làárọ̀ wà tẹ́ wá pa ìkà bọ̀dá biceps. Ayé àrọ̀wà kọ́lá ó ti kọjá ibi tẹ́yìn ń sọ yẹn.
Kí lẹ fẹ́
Wọ́n dẹ̀ ti wá sọ, wọ́n ti sọ already.
Ó yẹ kí ló wá fẹ́ ṣe nísìnyí?
Ẹ àṣẹ obìnrin tó ní dignity, tó ní nǹkan láti protect ara ẹ̀, ó ní láti protect ara ẹ̀ báyìí. Ìyẹn la ṣe fún láyè wípé this is time to debunk yourself.
Ṣe wá rẹ̀ Ẹ wá rẹ̀ tó bá wá debunk ní ìsàn máa wá believe.
Because ìyàwó níyàwó lòun náà, ìyàwó níyàwó ni, ó lè má tí ì lọ́kàn sí i, ó ní ó look toward láti lọ́kọ lọ́jọ́ iwájú. Wọn ò dẹ̀ lè sọdúró expensive word bẹ́ẹ̀ yẹn tí ó tó bá pọ̀ jọ dúra wọ́n sì wọ́n lè wò pé àjọ odó mi mo dó ẹni. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ó ní nǹkan láti protect, ó ní dignity láti protect. Am I communicating? Ẹ̀yin tẹ́ ẹ kàwé, ṣé mo parọ́ ni?
So nǹkan tó bá wá ń sọ ní ìsìn báyìí ló fi máa wá protect wọn, àbí?
No, kò ṣe kò protect ẹ, ó máa try láti debunk some other things yẹn la ṣe ń fún láyè.
Ó dáa.
Tí ó bá yé yín.
All right.
So àsìkò àrọwà kọ́lé, deed has been done already. Yomi ti sọ̀rọ̀ síta, ó lóun do ọlọ́rọ̀ dẹ̀ ti mọ ọ̀rọ̀ ẹ̀ fúnra rẹ̀, kì í ṣe pé bóyá rumors tó ní mọ́. So ẹ̀mí náà dẹ̀ bí eré bí eré la bẹ̀rẹ̀ pé ah, bìkọ́ dídó lòbó náà tòótọ́ tòótọ́, èmi náà bá rẹ́ni tí máa dó máa dó.
Ah, ó parí.
Ẹni bá dẹ̀ Kó lọ rojọ́ mi síta pé mo dóhun, wàhálà àtọ̀dọ̀ títí ẹ nìyẹn. Tó bá dẹ̀ ni mo dó ẹ, ṣé mo dó ẹ? Ah, mi ò mọ̀ pé mo dó ẹ o. Ah, mi ò mọ̀ gbà tí mo dó ẹ o. Bóyá mo dẹ̀ dó ẹ, mo dó ẹ náà dẹ̀ nìyẹn, mi ò mọ̀ gbà.
Well,
Alright, ẹ ṣé gan.
Bọ́dà Láti,
Ẹ.
ṣé ó yẹ kẹ́ máa tún sọ̀rọ̀ nǹkan báyẹn ká sàn everybody?
No, mo kàn ń sọ àfi ń ṣọ́ mi náà tí n bá ń sọ̀rọ̀, ẹ má máa judge mi pẹ̀lú ọ̀rọ̀ tí time tí máa wà.
Ẹ jẹ́ kémi sọ nǹkan tèmi rí.
Mo máa ń ṣe
Tèmi máa yàtọ̀, ṣe understand? Good afternoon, everybody. Leo, ṣé rí gbogbo nǹkan tó ń sọ yìí? Yeah. To me, it's just like you are shooting yourself on the leg.
Àdà fún mi kò mẹjọ́ rò.
Yeah. And first, that's firstly. Secondly, ó sọ yìí pé ó máa máa sọ pé ẹ máa máa ṣe kinní kan. Ṣé èèyàn téèyàn bá mix pọ̀, tí ìwà àtèèyàn bá ti use mọ́ra yín, ṣé you understand? Adult ni wá, you understand? Tábà tí máa ń fẹ́yàn sí, mo ti mọ nǹkan tó máa ń ṣe tó jẹ́ pé o lè má like ẹ̀, ṣé you understand? Kò yí ẹ. For you to be saying ó máa sọ pé ó níkùn, ṣe ó rí face to face pé ó níkùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Sister, sorry, mo fẹ́ sọ nǹkan bẹ́ẹ̀.
Yeah. No, let me land. Jẹ́ kí èmi máa sọ tòótọ́ fún ẹ, you understand? Secondly, èmi ò gbìjà anybody o, but èmi kàn.
Farabalẹ̀, jẹ́ káwọn obìnrin yìí help ẹ bóyá wọ́n lè gbẹ, because àwọn ibi tèmi gan fẹ́ sọ̀rọ̀ dé ló bá mi sọ yẹn.
Bó ṣe sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ẹ, kémi lè máa reply wọn padà lẹ́yọ kọ̀ọ̀kan so that kò ní pile up mi dẹ̀ ní.
I'm telling you, kò sí nǹkan tó fẹ́ reply. The way you are even talking.
Hold on, máa gbọ́, ó máa farabalẹ̀ gbọ́ títò òun ni, wọn kì í reply òun. Yomi ló fẹ́ reply.
Sori, the way you are talking, yeah, òun shoot ara ẹ ni.
Yomi ló máa reply, not ẹni tó ń sọ̀rọ̀ ló máa reply. Hold on, FFB.
Sir, okay.
Èké ò ní láti reply ẹni tó ń sọ̀rọ̀ yìí, Yomi ló fẹ́ reply. So àwọn ibi tó ti ń ṣe mistake làwọn obìnrin ẹgbẹ́ ẹ, wọ́n fẹ́ daṣọ àṣírí bò ẹ́, wọ́n fẹ́ daṣọ àṣírí bò ẹ́ ni.
Kó o listen pẹ̀lú wọn, àwọn ibi tó ti ń ṣe mistake, tó ti ń shoot ara ẹ̀. Èmi gan tí mo jọ́kùnrin gan, mo mọ̀ pé òun shoot ara ẹ̀, mo mọ̀. Àwọn èèyàn dẹ̀ ń gbọ́ wa, àwọn tó lọ́pọlọ ń gbọ́ wa.
Okay.
So
Sorry, if I were you, you understand, yeah? Bí Yomi ṣe sọ pé mo bẹ́ ẹ sùn. Why do you came out? Tó bá tiẹ̀ fẹ́ wá debunk many things. Ó ṣẹlẹ̀ sí mi recently tó sọ fún mi pé Lagata ṣe báyìí, which I cannot accept.
Wọ́n ní Moderator drop me, moderator wo ló ń drop me?
You understand?
Kí ló ṣẹlẹ̀?
Do you understand?
Ah, ẹjọ moderator drop yín, kò sí moderator kan tó ń drop èmi mò ń mú wọlé.
Tó bá máa debunk nǹkan, àwọn nǹkan kan wà for you to be saying ẹ oníkùn ó fẹ́ sọpẹ́. Ẹ ti jọ wà together, maybe on the chair, maybe you are on the bed together or something. You don't need all that. You are going too deep. Tó bá sọ pé kò bẹ ẹ sùn, wá dẹ̀ sílẹ̀ síbẹ̀.
Reason was Also, no, when he was saying adarí pípọ̀ yẹn, ó fi ó ní ọmọ olórí burúkú adarí pípọ̀ yẹn, so I have to respond back with insult. He insulted me before saying so
Well,
Ẹ iṣó kọ́ ló máa iṣó kọ́ ní insult.
I yes, that is
He ìṣòrí
Iṣó kọ́ ní insult.
So ẹ ti mọ̀ pé mi ìmọ̀yán bú mi dẹ̀ kí mo máa ń sọ pé mi ìmọ̀yán bú mi dẹ̀ mọ ẹjọ́ rò so.
But that's what I'm saying. Tó bá ti mọ̀ pé o mọ nǹkan tó máa sọ, you don't need to come out because everything that you are saying to be, I will tell you the truth. Bí pé nǹkan tó ṣẹlẹ̀ gangan ni bọ̀bọ́ yẹn sọ. Do you get? Because òun shoot ara ẹ lẹ́sẹ̀. You don't know one plus one to two is equal to. Bí nǹkan tó ń sọ gangan nìyẹn. Kò sọ pé one plus, òun sọ pé one plus one, ìwọ ti bracket, ó ti fúnra ẹ lánsà. That's not justice because o ti go deep ju nǹkan tóun gan sọ. Òun kàn sọ̀rọ̀ ni, ìwọ dẹ̀ wá try láti wá finish everything. You understand? Tó bá ní nǹkan kan láti sọ, you just quiet. Do you understand? Moreover, adult ni everybody. Ó lè toast ẹ, why not? Kí ló ṣe? Ó lè toast anybody now. Yes is yes, no is no.
Ẹlẹ́ni ẹ̀ náà. Ẹlẹ́ni ẹ̀ náà ó ń ṣẹlẹ̀ ni.
That's it.
All right, thank you very much. Òṣèjàre.
Self, and I don't want him to attack himself. So that is just the simple thing.
Leo, Leo, Brala tí ẹ káàsán. Yeah, ẹ káàsán everybody. Leo, jọ má sọ̀rọ̀ mọ́ at this junction.
Prince, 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 hold on.
Prince, ẹ bá mi ń bí ẹ bá mi ń bí báyìí náà.
Hold on, máa sọ̀rọ̀, ó dẹ̀ ní kó má sọ̀rọ̀ mọ́.
Ìjọ má bínú.
Hello.
Ọmọ Àtìbà, mi ò bá yín bí o.
Ó gbọ́dọ̀ jẹ́ orúkọ ẹ̀.
Tani? Tani?
Olórí burúkú olóṣì.
Tani?
Amẹ̀bọ.
Tani?
Àti rí ẹ.
Tani?
Ìjà fún ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Tani?
Burúkú bastard. Idiot.
Tani? Ta ló ń bá wí? Tani? Ẹ má dàfà àti ṣóò tẹ́ à ń ṣe lọ́wọ́ látàárọ̀, ẹjọ́ ń tọrọ lọ́hùn ẹjọ́. Ta ló ń bá wí? Òun àti tani?
Ṣé Lọ́rẹ̀ẹ́ta ló pè yín, bọ́lá láti?
Kò yé wa o.
Lọ́rẹ́tà.
Ṣé Lọ́rẹ̀ẹ́ta ló pè yín? Èmi ló ń bá wí, ó máa rà rìn rá ni, ó máa parẹ́ máyé lójú ni.
Ẹ kí ló ṣẹlẹ̀? No, ẹ má ṣe yẹn, mi ò like ẹ náà, ọmọ Àtìbà, mi ò láì ẹjọ́, ẹ má tún dọ́rọ̀ sí méjì, ẹ má tún jẹ́ àyanjú kan lọ́wọ́, ẹ má dá mi sí mi lọ́rùn, ẹ jọ̀ọ́, ẹ má dá mi sí mi lọ́rùn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ yanjú eléyìí tó wà níwájú mi. No, Loretta, calm down, ẹ jọ̀ọ́. Máa pa fóònù.
Ẹ má da orí olórí ẹbí nínú báwo lẹ ṣe ń ṣe báyìí, ẹ dẹ̀ ní sùúrù náà.
Ṣé ẹ fẹ́ gbé kọ́ báyìí? Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ dúró ná.
Mi ò gbé kọ́, ó yá, máa sọ̀rọ̀ lọ.
Ok, ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ dúró ná. Ẹ olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a bá a ṣe ká protect ẹ Leo because obìnrin ni, kò mẹjọ́ rò rárá. Ó dẹ̀ ti ó ti rojọ́.
Hold on.
Ọmọ Àtìbà mò ń bá wí. Ọmọ Àtìbà ẹni kó má tag mi mọ́, tí n bá kó anything sísàlẹ̀ ń bẹ̀ yẹn, kó má tag mi. Kó má tag mi mọ́.
Ọjà, mo ti gbọ́. Mo ti gbọ́.
She's a stupid bitch.
Ó yá, ó ti tó, ó ti sọ̀rọ̀, má bu èbú, má bèbú, ó ti tó.
Orí ẹ̀ bú, bóyá èmi ni bíìchì, bóyá wọ́n ló lọ fòbò ṣe promo lẹ́kọ̀ọ́, wàá sọ kò ní í yẹ.
Òun ló lòbù ẹ̀ tó bá fòbò ṣe pé promo.
Ẹ̀ so
Kò ń ṣe marriage woman, kò ń ṣe ta ló.
Wọ́n má drop wọn náà.
Ẹ má drop èèyàn kankan, ẹ má drop èèyàn kankan. Òun ló lòbù ẹ̀ tó bá fòbò ẹ̀ ṣe promo, òun ló lòbù ẹ̀. Ẹ jẹ́ ẹ̀yin náà, oníkálukú ló lòbù ẹ̀ jáde, nǹkan tá a ṣe yanjú lọ́wọ́ nìyẹn.
Bínú, ẹjọ́ ẹ mí ẹjọ́ ẹ má bínú.
Òun ló lòbù ẹ̀. Ẹ má yìnyín òun ṣèbú, ẹ má fi bù, kò ń ṣe marriage woman, ó lè bẹ ẹni tó hùn ẹ. Àwọn tó bá marry ló marry, so òun ò marry, ó lè bẹ ẹni tó hùn, ó lè ṣe fàájì tó hùn, ìyẹn òun ṣèbú. Ẹ má bára yín jẹ́, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ Ronnie.
Yes sir.
Prince.
Sir. Ṣé rí nǹkan tí ó kàn máa ń dùnyàn sometimes téèyàn bá rí àgbàlagbà tó ń ṣe bí èwe. Báwo ni ọkùnrin Tó dàgbà, tó lóun mature, báwo la ṣe wá síta tá ní òun bẹ́ ẹnìkan sùn?
Bra Lati, ṣe bẹ́ẹ̀ rí comment section tó bá tún dárúkọ mi, màá dá lóhùn.
Àwọn ọmọ secondary school ẹ dúró. Oh God, ìyá àti bànà ọ̀hún ṣé jà láwá
Ẹ rí pé mo dákẹ́, mi sọ kankan.
Bàbá yẹn ṣe bá ọ̀tọ̀ ní show tá à
jà ń bí ni.
Ṣe bẹ́ẹ̀ rí comment section, Bra Lati?
ń ṣe lọ́wọ́, ẹ̀dẹ̀ fẹ́ dàbà àti show tá à ń ṣe.
Mo ti gbọ́ náà pé mi dá yín lóhùn.
Kò dá náà.
Ṣé mọ̀ pé mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ní kí n dákẹ́?
Kò dá náà.
Ẹ wo comment section náà. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ní kí n dákẹ́, mo dákẹ́?
Kò dá náà. Ṣebí wọn náà lọ, ẹ̀yin náà lẹ kọ́kọ́ lọ dálẹ̀ ní comment section. Mi ò wo comment section. Ọmọ ọ̀hún náà là ń bẹ ẹ̀yin méjèèjì ṣe ọkọ là ń yanjú. Mi ò like ẹ̀. Ah, ẹ fi mi, ẹ jẹ́ kémi náà sinmi náà. Ah.
It is well. Bralati.
Sister Loretta, I beg you in the name of God, please, it's okay. It's okay,
Ó ti ń wà toxic
Loretta,
Sister Loretta.
kí ló dé náà?
it's okay. Listen to me now, it's okay.
Damlog ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
Please. It's okay.
Okay.
Loretta, it's okay. That's okay. Please. Tó bá stop, màá block ẹ o.
Bí mo ṣe ń sọ lọ sà, tẹ́ ẹ bá rí ọkùnrin tó ń jáde wá síta, tó ń ṣerú, tó ń wùwà ìwúrúwà báyìí, kò ṣe ọkùnrin o, kò yẹ kó máa jẹ́ ọkùnrin lára. Báwo ni as a mature man tí wàá máa sọ pé o bẹ́ẹ̀ nìkan sùn? You don't need to say all these things. Àwọn ọmọ secondary school, ọmọ primary school lè máa ṣerú eléyìí náà. Nǹkan tó bá ṣe ń kọ̀rọ̀ yàrá ẹ̀, ó ṣe nìyẹn, má máa jáde wá.
Ọmọ afẹ́ ṣe health and awareness àjọ dókítà wàdà.
Nǹkan tó sọ fún yín nìyẹn, kẹ́kẹ́ ká change tán kí ní jàre.
Ẹ jọ.
Yeah, God bless you. Ẹ bá a pe doctor.
Ó yá, ó yá.
Ṣé ẹ understand? Ṣé ẹ rí ẹ Bralati àti pé lé ò mọ̀rọ̀ sọ rárá, ẹ jẹ́ kó tán síbẹ̀ yẹn. Ó ti rope ara ẹ̀, so the more tó bá ṣe ń sọ̀rọ̀, á sì máa kó bá rẹ̀ lọ ni. No matter what nǹkan tó bá ṣe, Leo, nǹkan tí mo expect ẹ pé kó sọ ni pé, "Bralati, mi ò bá Yomi ṣe nǹkan kan and that's the fact. Ẹ ṣé, mo dúpẹ́." Kó o dẹ̀ jábọ́, kó o kúrò ń bẹ̀. O ní láti sọ anything because the more tó bá ṣe explain ara
Ẹ ìwọ ló tún wá lọ ń fàágùn ló ní ẹ kò mọ sósó, ó só dáadáa, kò yẹ kó só. Ó tún wá ń ṣàlàyé.
Because tó bá wà pẹ̀lú èèyàn, o ò ní mọ̀ kó so. You understand? So má explain ara ẹ mọ́, má explain ara ẹ mọ́. But ojú gbà mí tì fún ọkùnrin tó ń sọ pé òun bá obìnrin kan sùn. Ah, is a shame. Ah, ah, láyé ní 2026, àgbàlagbà.
Ọ́nìkè, ẹ jẹ́ n sáré bá yín fi kún, kò ń ṣe ọkùnrin o, ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, human rights activist saying this kind of a thing openly.
Ẹ̀gbọ́n ká tiẹ̀ má lè rí mature men kankan níta pé kó o tiẹ̀ ló mature, kó o ṣe nǹkan kéèyàn má mọ nǹkan tó ṣe, kó o lọ́rẹ̀ẹ́, kó o má ká má gbọ́ nǹkan tó ṣe, kó o má screen record, kéèyàn lè trust ẹ.
Ojú gbà mí tì.
Nobody can trust anybody again. Why? Kí ló dé tá à ń ṣe báyìí? Ah, what a shame.
Oya, ti tó. Oya, that's that about that. And mọ́mí blue light on, ṣe fẹ́ sọ̀rọ̀ ni kí n tó switch?
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ káàárọ̀. Ah, ẹ káàsán. Ẹni kó má sọ̀rọ̀, so ń sọ̀rọ̀ nǹkan tó ń irritate òun tóun ò ṣe lè fẹ́. Ó ní ó níkùn, òun ò like ẹ̀, òun ò like ẹni tó níkùn. Ìṣẹ́jú ìṣẹ́jú ó máa ń sọ́pà àwọn, òun ò like ẹ̀. Nǹkan tó irritate òun tóun ò ṣe lè gbọ́ sí lẹ́nu pé òun fẹ́ fẹ́ nìyẹn. Ẹ̀dẹ̀ ni kó má sọ. Ah, tọkùnrin bá ṣalé mi, tóun ṣalé mi, tí bá rí tó tàjọ ń ṣiṣẹ́, tí bá rí nǹkan tó irritate mi lára ẹ̀, máa sọ̀nà o pé nǹkan báyìí ni mi ò ṣe lè follow ẹ, nǹkan báyìí mi ò ṣe lè fẹ́ ẹ. Ó tí ó máa ń sópa mí all the time. Tó dìgbà tá a bá wà lórí bẹ́ẹ̀dì, ṣe bọ́n jọ ń ṣiṣẹ́ ni. Nǹkan tó story lára ẹ̀ tó ṣe lóun ò lè tẹ̀lé nìyẹn náà.
Mọ̀mí láìtọ̀ òun ò explain ẹ̀ bẹ́ẹ̀ ṣe explain yìí ni, ṣó yé yín?
Ẹni ò mọ̀rọ̀ sọ ni kò mẹjọ́ rò ni.
Kò lẹ́yìn àgbékalẹ̀
Kò mẹjọ́ rò ni.
Ọ̀rọ̀ gbé Bí ò mọ̀rọ̀ sọ ẹ, bí ò lágbèéká bàbá yẹn sọ, wọ́n ti yanjú ogbó ẹ ká kó lórí ọ̀rọ̀ ọ̀dọ́ mi wọn ọ̀dọ́ mi jàre.
ọ̀rọ̀.
Ẹ gbé dókítà wá.
Thank you jàre.
Ayin, ọmọ Àtìbà, ọmọ Àtìbà. Oya, mo ń gbọ́, kílẹ̀ ìfẹ́ sọ.
Yes sir. Ah, wọ́n ti ní ká kúrò lórí ẹ̀ because ṣe é mọ̀ gẹ́gẹ́ bá àdúrà mi gbà gan ló jẹ́ kí n wá sókè, because àdúrà mi gbà kò show face ẹ̀, face Leo wà níta. Kọkùnrin tó jáde kó tó sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọkùnrin náà tó jáde tó sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn kò wá òkè lóòótọ́ gẹ́gẹ́ bí ẹni tó ń jà fẹ́tọ̀ọ́ ìlú láti sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn níta. Ṣùgbọ́n ẹ̀yin náà sọ pé tówe bá jọ òwe ẹni, èèyàn máa fèsì. Ìyẹn ló mú Leo tó fi wá sókè ipe òun ni Yomi ń bá wí. Tí ẹnìkan bá parọ́ mọ́ Leo ipe Leo jalè, ṣé bí Leo ṣe máa máa ṣe ẹnu ní bíbá ilé nìyẹn? Báwo lèèyàn ṣe máa sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn Tó ò ní gbé ń tàn.
Ọmọ Àtìbá, please, that is how I can speak. Mo ti everybody mọ̀ láti ilẹ̀ pé I don't talk much.
Má jẹ́ kí n sọ tèmi jọ jọ má dọ̀rọ̀ mọ́ mi lẹ́nu. Wọ́n ní kí n sọ̀rọ̀ ní Leo.
That is how I can speak. Please.
You don't talk much.
Ẹ má ẹ má blame pé bí way bí mo ṣe lè express ara mi, mo ti express ara mi.
Ah, ó lọ ó lọ fà o.
It's now left for you to believe or not.
Ah, it is well.
If you don't believe, fine. And if you believe, it is fine.
Ah, kí ló kàn wá láti believe wọ́n ló lógún ẹnu
So tẹ́lẹ̀
Ọmọ Àtìbà,
Ah, òbò
so I
we are
na true.
don't need to.
different.
I don't. We are different.
Ọmọ Àtìbà, we are different.
You don't expect the way you can talk shout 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 that you now expect me.
Ẹ má ẹ má blame ẹ ẹ jọ̀ọ́.
Ṣé ẹ ṣé ẹ rí i Sa ẹ kí lorúkọ ẹ̀, Sami Jojo gan ti jáde rí tó ti sọ ọ̀rọ̀ yìí rí wípé nǹkan báyìí ṣẹlẹ̀, because báwo lèèyàn ṣe máa sọrú nǹkan bẹ́ẹ̀ tó ní mú ń tàn tí mi ò ṣe nǹkan yìí, èèyàn dẹ̀ máa parọ́ mọ́ mi, màá máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan kí n má mọ̀rọ̀ sọ gan, màá lọ yá ọ̀rọ̀ nírú ọjọ́ yẹn o.
You now see me like that. Bí Ọlọ́run ṣe dé mi nìyẹn, bí mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ nìyẹn, please.
Ah, ah, kódà Ọlọ́run dẹ̀ dáa o.
So if it is you, ẹ̀yin lè lọ mú àdá.
It is well.
That is the way I am.
Ọlọ́run ò tẹ ah Ọlọ́run ò ní jẹ́ jẹ́fọ́ ẹ̀ làwa wá ṣe àgbọ̀dọ̀
So kò ìyẹn ò ṣe kínní, ìyẹn ò ṣe please.
Alright.
Gbàgbé ẹ̀.
Alright, ó ti tó. Ìyẹn ti lọ. Yeah, that is that.
Láti ẹ káàárọ̀ sà.
About Ẹ yẹ káàárọ̀, ṣé wà?
Ẹ adúpẹ́ jàre, àwọn ọmọ ẹ̀jẹ̀ ń jí mi ẹ mú kí gbogbo everybody o. Láti ní ṣé ẹ bínú, ṣé mo lè lo 2 minutes ká tó bẹ̀rẹ̀ health talk wa?
Ó yá, quick one.
Ok, ẹ má bínú gbogbo lè comment section everybody.
Ẹ kí èmi o.
Mi ò fi bẹ́ẹ̀ mọ, ẹ jọ ẹ bá mute, ẹ bá mute. Ọmọ Amina, mi ò fi bẹ́ẹ̀ ní details kan tó ń ṣe, but from what I've heard, mo kàn fẹ́ bá everybody sọ̀rọ̀ lórí platform yìí àti gbogbo J4M and everything. Terry, there's the reason see some of us that we keep to ourselves ni there's too many mature people on this J4M. There's too immaturity. You see, immaturity is not about age, but if you are mature, a 20 years old can be more mature than a 40 years old. There are too that, that there's too much, too many. Mo dẹ̀ fẹ́ direct ọ̀rọ̀ yìí sí Yomi, mọ bí Yomi ṣe sọ o. But tó bá jẹ́ pé, but the thing ni pé, and it happened the other time náà, táwọn kan bẹ̀rẹ̀ sí ní sọ, I mean, ọkùnrin it's just unfortunate, Onike ti sọ. Yomi, if you come out, if it's what I am understanding that you came out and you are saying that you had a relationship with someone and that you are now saying that you slept with the person and you are you what exactly are you trying to achieve? And this is for everybody, every man that are in this J4M, everybody that we think are mature that are in this J4M. If you have anything, even come at some people, you had anything to do with each other sexually, even when you have a relationship with somebody, I don't know why, even about fallout, people are so immature in this J4M that they will come out to come and be attacking that person, all because you fall out. What is the purpose? Okay, what is that going to add to you? What further? Èmi ò mọ ṣe mọ bí maybe I mean I'm not that civilized or something. I don't understand. But if you talk about relationship, I don't want to go. I've done it all when I was even younger than I did it all. Anything you want to talk about, club, I was clubbing every day. I was in everything. Téèyàn bá kàn sọ̀rọ̀, èèyàn kàn dákẹ́ ni. But what I'm trying to say is that we should stop all this bullshit. If you are, if it's unfortunate that these women are going to very immature men. They are looking at their social status, their age, and they think they are mature. Ó wà very unfortunate gan. Mi ìfẹ́ go padà sórí ọ̀rọ̀ kan, ó ní obìnrin kan lórí ìgbà tẹ́ àánú mi ṣe tí nǹkan ṣẹlẹ̀. Tọrọ yẹn dẹ̀ because I know I can see, I don't know the person, but I can see that this woman is not like that. It was just unfortunate.
Sheyi man, Sheyi man, do you know how many women, how many ladies tí wọ́n ti
Onike, Onike, can I quickly talk, please?
Ẹ má bínú. Do you know how many women, ladies ẹ wọ́n ti ṣe tán, mo kàn, how many ladies, women tí wọ́n ti lé lọ lórí ọ̀rọ̀ J4M because of ẹ mo bẹ́ẹ̀ sùn, mi ò bẹ́ẹ̀ sùn, tí wọ́n máa gbéra wọn jáde, àwọn babies, àwọn children tí wọ́n pera wọn ní mature men.
Ìgbà yìí lọ́lá, ẹ má bínú, Ṣèyí màá ò tí ì ṣetán, wọ́n kàn sáré interject
It's irritating, and that's why some of us, and that's why some of us don't even want to have relationship with people because I'm telling you, I have seen
Very big shame. Very big shame. Shame, shame, shame. Yomi is very big shame.
Ẹ dẹ̀ máa rí àwọn obìnrin genuinely they wanted a good relationship.
I have seen Mommy Lighton, ẹ má bínú mà. I have, That is what I'm telling you. I said there was one that happened here. Ojude, mo de, I don't know how I felt so bad for that lady because she fell into a. In fact, even kẹjọ ṣe nǹkan kan kẹjọ relationship kó dẹ̀ kẹ fall out. Let that be.
Celebrity my foot.
That is. Let me finish. Ẹ má bínú Onike. That is something that is sacred between the two, between a woman and a man. Even to be sincere, tó bá jẹ́ ẹni tó mature, if I'm friend with Onike and we have talked about our personal life, if me and Onike fall out today, I will never ever come out to come and say what happened between us or what the secret that I have or of Onike with me. That shows the level of maturity. But I have seen too much here that I do not see. There's so many children. I might be no that are adults on this J4M everywhere.
Ẹ má bẹ̀bẹ̀, children ni wọ́n, children. Ẹ má bẹ̀bẹ̀.
And Leo, I don't know the story so much, but let me tell you something. Let me just advise you. Me, I will not say too much oh. As a woman, you understand. When let's say a man come to say that gone are those days that a man will come and be bluffing that I slept with a woman and the woman should be ashamed of that. I'm sorry. Why would you be ashamed? Did you guys not add it together? Are you guys not adults? Even if it happened, I'm not saying it happened. Why do you have to come and defend it? For what? If you have come up and say, okay, and so what? Kò ṣẹlẹ̀, but tó bá ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Kò lè dákẹ́ ṣó pé you think anybody will say anything anymore? Everything would have died down. People would have just dropped it right there and there. And even Yomi himself will not have, he will be ashamed of himself to come out and say anything else. And if he asks people that are mature on that platform, if he bring it up, they will tell. If he bring it up, they will tell him to just let it go. But when you are coming, what are you? I mean, you don't need it. Anybody can like anybody. Anybody can have anything with anybody. So what is the big deal? It's a shame that and this
Because I we have said it before and I kept quiet about it.
No, it doesn't matter. Let him say it one.
So and this is the second time I'm hearing it from his side.
Let him say it one. Leo, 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 Leo.
That's sad.
My advice. I am not. I'm going to say it and I'm going to stop. I let him say it 100 million times. Another person might even come tomorrow and say something else. So are you going to be? I mean, what is it? Ẹlẹ́nu ló lẹ́nu now. Kò tí wàá ń sọ̀rọ̀ kínní. I mean, ayé ti lajú ju gbogbo báyìí lọ. Bó náà ti mú àwọn èèyàn ìwà náà torí Ọlọ́run.
Ṣèyí máa ṣe mọ̀ pé ọkùnrin kan lè máa wà tó lè máa háì Leo bá yẹn tó lè fẹ́ fẹ́ tinútinú now, tó bá gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí nísìn, kí ni ẹ lè discourage ẹni yẹn?
PK
Kò tiẹ̀ matter. Ṣé ẹni tí ò bá ṣẹ́rí? Let me
This is
Ẹni yẹn
tell let me let me
bullshit.
náà nìkan ṣe tẹ́lẹ̀ ni.
let me tell you me and my own where I'm different or I mean, I don't know. If I hear something about somebody, if I will ask, I will talk to the person. Okay? Ẹni tí sí ẹni aṣẹ́wó tẹ́ pé brothel ló ti ń ṣiṣẹ́, tẹ́ pé hotel brothel ló ti ń ṣiṣẹ́, táwọn èèyàn mọ̀ ọkùnrin ń fẹ́ tó dẹ̀ mọ̀ kíbẹ̀ ló ti ń ṣiṣẹ́, aṣẹ́wó ló ṣe. So what is it? I mean, ẹni tí ò bá fẹ́ ṣe nǹkan kò ní ṣe. Whatever will be will be. Whatever will not be will be.
Mr. Sheyi, make it snappy now.
I'm done. I mean, I'm waiting for you guys.
Ẹ jẹ́
Má bínú.
Okay, Ìgbáyélọ́lá.
No, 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 no. Miss Ìgbàyílọlá ló fẹ́ sọ̀rọ̀.
No, me, I'm done now.
Ìgbáyélọ́lá.
Wọ́n ní kí ẹ jọ ẹ mute náà.
I drop it. I mute my mic.
All right, sir. Thank you, sir. Ìgbà yìí.
Oh, okay. Oh, thank you. Thank you for the honor. Good afternoon, everybody. I think I just want to talk about. I'm going to park now because I really want to express myself. Like, just give me one minute. Let me just park. I want to talk about setting boundaries. You see, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí is because there is no boundary. Tó bá jẹ́ pé Leo set boundary ni, Yomi ò ní lè sọ nǹkan tó sọ yẹn. Do you understand? Because the thing is, wọ́n ti jọ wà in a confined space together, to be honest. According to bí Leo ṣe ń sọ̀rọ̀.
True to God, gbogbo true to God.
That ma.
Hold on, hold on. Okay, I agree with you. I agree. It's just according to the way you talk, if you understand what I'm saying. To be honest, not everybody ló mọ̀rọ̀ sọ, like tó lè coordinate bó ṣe máa ń sọ̀rọ̀, because communication náà ó need coordination sometimes. Most people, we don't know how to do it, and we can't blame them for it. But let's start from setting boundary within ourselves. Okay, I'm going to use myself for as an example. In my DM, in my DM, if I don't
Ṣé ṣe wà lórí ọ̀rọ̀ yìí
Last question tó fẹ́ sọ̀rọ̀ náà nìyẹn. Yeah. Please continue, ma.
Okay. In my DM, tí mi bá ní message rárá at any given time, mo máa ní over 600 messages and I don't open them. You know why I don't open them? Because I don't want to get familiar. I don't want to familiarize myself. In the process tí mò ń ṣí àwọn messages yẹn, there is possibility for me kí n rí èèyàn tí mo like. You understand? But I don't open them because mo ti rí pé àwọn tájọ wà nínú movement Justice for Mohbad yìí, there's so many kids nínú wọn tó jẹ́ pé àgbàlagbà ni wọ́n ò bọ̀ wọ́n ń hùwà ọmọdé. Do you understand? Because when you have anything to do with them, tẹ́ bá ti fall out, wọ́n máa wá síta, wọ́n máa wá sọ. So for that, mo set boundary yẹn pé okay, mo ní two stars now lórí Justice for Mohbad. I have so many two stars, but none of them have seen me face to face, because màá kàn wọ́ at the end of the day ni pé ẹni yìí kò really ní nǹkan kan fún mi, bóyá ó kàn rí mi pé, ah, okay, ó ti lọ wo profile mi, okay, let me just go there. No, I am not an easy target. Mo máa ń sọ fáwọn èèyàn, òbò mi ó jìnnà gan, ibi tó wà ó jìnnà gan ni, kò sí níwájú ìtì, ó jìn gan. So kó tó débẹ̀, ó máa ṣiṣẹ́. Tó bá dẹ̀ ti lè ṣiṣẹ́ along the line, ó máa sú ẹ. Do you understand? So Leo, this is for you, please, for future, when you are dealing with men, especially people like Yomi, tó jẹ́ pé ó ní ẹnu, ó lè sọ̀rọ̀, kò dẹ̀ sí nǹkan tí kò lè sọ, and that is due to his job, his profession. We can't blame him for it. Please set boundary. Do you understand? Ẹ jẹ́ ká set boundary, because àwọn Yorùbá sọ pé nǹkan téèyàn bá ní jẹ, wọ́n ní pé ká má máa fi irun mú rárá rárá. Ṣọ́rọ̀ mi yẹ sísà mi, because you don't really know how to talk, and in most cases àwọn èèyàn máa máa win ẹ. You don't know how to talk, and that's disadvantage ló máa jẹ́ fún ẹ, because when you marry now, your husband tó bá jẹ́ èèyàn tó mọ̀ ọ̀rọ̀ sọ, every time people will fall for you. They don't want to care pé ẹ bọ́lọ̀ ṣe dá mi nìyẹn, mi ò mọ̀rọ̀ sọ. No, because ó máa win ni, because ó máa máa lò every opportunity tó bá ti ní, ó máa máa lò against ẹ. So to all other women on this platform and to all other people that are hearing me, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, boundary is very, very important, and make sure there's leverage when you are dealing with men. Let there be leverage and boundary. Thank you very much.
Ẹ jọ, madam, madam, irú boundary wo ni kó set up? Iṣẹ́ ló dà wọ́n pọ̀. Ṣe rántí pé iṣẹ́ ló dà wọ́n méjèèjì pọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré make submission before Chief speak, abeg.
Okay, thank you, Thank you very much. Ẹ sọ pé iṣẹ́ ló dà wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti ní cases lórí Justice for Mohbad tó jẹ́ pé it has to do with ọkùnrin àtobìnrin, which I think ó yẹ kó serve as lesson for other people láti mọ̀ wípé okay, omi ò gbọ́dọ̀ go this far pẹ̀lẹ́ nìyí. Mo gbọ́ lẹ́ẹ̀kan tó lórí ẹbí ń bèèrè lọ́wọ́ Leo wípé was there any time tẹ́yìn méjèèjì ti jọ dáwàrí? Leo did not kò handle question yẹn bó ṣe yẹ kó handle ẹ̀. So to so many people, the answer is yes. Even though she said no, but that's not how to tackle irú question bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin tí ò bá mi sùn rí, tèmi àti ẹ̀rù jọ sùn, kò lè bọ́ síta kó sọ pé òun bá mi sùn. By now, àmàtijọ́ no, àwọn èèyàn máa ti mọ̀ pé there is something going on. I'm not going to say this is what I'm going to do, but I know exactly what I'm going to do. Do you understand? So, nítorí pé Leo set the boundary, kí ni Yomi bọ̀ wá ṣe níbi iṣẹ́ ẹ̀? Tẹ́ bá ti jọ ṣiṣẹ́ tán, kí ló tí Yomi ò lè máa lọ sílé ẹ̀ kó o fi gbogbo àwọn tó ti ṣẹlẹ̀, àwọn examples tá a ti rí lórí TikTok, kó máa fi rán ẹ létí pé mò ń láti wà careful pẹ̀lú bọ̀bọ̀ yìí in case jọ́ta bá fall out. That's how to set boundary with people. Tá bá ti jọ parí nǹkan tó jẹ́ justice for Mohbad, I'm not going to my own workplace.
Sorry, mo rò pé iṣẹ́ entertainment lèmi náà ń ṣe.
Why you coming with me? Why you coming with me? Don't come with me.
Leo, hold on, please.
Kí ni mo fẹ́ wà pẹ̀lú ẹ títí di 1 o'clock, 2 a.m.? Bàbá Mohbad wà nílé ẹ̀, ó ń sùn náà.
Ẹ bá wa round up ma, ẹ ṣé ma.
Wùnmí wà lórí bẹ́ẹ̀dì ẹ̀ ń sùn. Justice wo ni mò ń wá káàkiri tí mò ń dago 10 pẹ̀lú Yomi níta, tí mò ń dago 11? Ṣé mo wà nínú para Mohbad ni? And this is what I used to say people, and I still say it today when people
Oh, okay, yeah, timing tán fi sí yẹn ló drop yín, timing yẹn ti pé.
Okay, timing.
Leo,
Iṣẹ́ òru ló ń ṣe.
ẹ jọ ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ mute náà. Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí Naimoli sáré make submission and then we go into
Maintenance ló ń ṣe.
Please, please.
our topic for health today. Thank you.
Please. Greetings, everyone. Ẹ má bínú. The lady who spoke about setting boundaries have really made a point there. But there is one thing we need to also understand, right? Some people are saying, "Leo, you don't need to explain." Now, if the people who respect Leo and she sees that she also respects them back, or she respects them more than how they respect her. If they are asking her, "Did this really happen?" She has a right to respond. She has responded. And one truth is this: it is her image that is out there. If she chooses to say today, "I'm ready to reply back to the actor," she has a right. Now, this man has been going about, not today. He has been yarning BS about it, not today. He has been saying it since way back. Now, Omo Success talked about his little Winnie, his little baby finger. You should go face Omo Success that talked about it. Leo has never come out to brag about it. Face Omo Success, who is proud to Nakoko you. Okay? Now, Omo Success have said her own point. Leo have said her own point. And she said no. She has responded in every given way. Now, let's not forget something. She's into entertainment. After the movement, I don't know if a lot of people on this movement feel that all their life 24/7 is Mohbad. If your life is 24/7 about Mohbad, go get yourself checked up. You should have a life before Mohbad and after Mohbad. Now she cleared it that she went to a program the other day now that we went to Cubana after Lagata Salah stuff. You all should have told us that we all had a gang bang. Why are you not going about that? We all went to a show. She's saying it to you all. I had a program. People came to attend. She could invite Yomi. It's his freaking business if he wants to wank on how she performs. That is him. He might have been strapping her in his dream, but in reality and in her dream, she never strapped him. Can we stick to that? Yomi might be wanking about her throughout his life, but whoever is dating Yomi at the moment or is married to Yomi at the moment, I'm sorry, lady, lady, you should be ashamed of yourself that your man is coming out and bragging about a woman who doesn't want to associate herself with your little Winnie. Keep your tiny baby finger dick in your mouth and stop going about. If you've got nothing to talk about, munch on your little Winnie dick. Or go about and yarn with those people on your platforms that worship you. Like the lady that went about saying, oh, she can use candle. One Omo Atiba shitty lady the other day when she was trying to prove to me that I must have strapped. If you want to do that, go meet those people and wank on them. She said she'd never. After today, if you want to believe she did it, that is to your freaking business. She has said it, and I don't think she made a mistake. You sounded well for me. Oh, I think I understood you. You tried. You explained yourself. Even while you were in your emotions, you were still calm, explaining yourself. She never. And she said it that he's a disgusting person who fats everywhere. Now imagine a fatter on your bum or in your coochie and he's farting. You don't know if it's your coochie that is messing while the dick is sweet or is the asshole of the person that is, yeah, is blowing bomb. So please respect her. She has said it. She never had anything and she would never have anything. You're a celebrity. For you to be a celebrity for other people, that means Leo is more of a celebrity than you, Yomi. For you to be lifting Leo above you, that you want to prove that you've strapped her. Then Leo, wear your crown. You're the celebrity over Yomi Fabiyi. Yomi is no celebrity. Thank you very much. That's all I came to say. Thank you.
Thank you, Naimoli. Thank you. Lagata, did you want to say anything on this before we move to our topic?
Ah, me, I'm just coming in. I don't. I just hearing fatting. I'm just hearing me. So let's just go to our topic of the day because I know today's topic will help a lot of people because so many people are going through mental breakdown and mental illness.
Because any man that has anything with anybody and come on social media to even brag about it alone, that man is a disgusting man. Silly, silly man. And as for setting boundaries,
Yeah, all right. Naimoli, you made a point that I love so much. You made one point that I love so much. Leo should be the one bragging about that I've slept with a celebrity, but so surprisingly, celebrity is bragging around that I have slept with Leo. That means Leo is the celebrity here. I love that point. Yes, I love that point.
Onílé is okay.
And okay, let us introduce our teacher, our speaker,
Let's go to the
Onílé máa pa mí o.
Doctor, please, can we have you?
Mommy Lighton. Ẹ jọ̀ọ́, Chief, can we have you, sir?
Chief, Chief.
It's over to you, sir. Thank you, sir. You're welcome, sir.
Yeah, thank you very much. Thank you very
Nǹkan rò pé bóyá nǹkan tí mo kàn lè stop ni. Ah, ó mà di gòbe o, ó di gòbe. Àṣé ó yẹ kí n máa stop ẹ̀ gradually bẹ́ẹ̀ ṣe sọ yìí. Ó yẹ kán mú lẹ́sẹ̀. Èmi kàn rò pé èsì títọ́ èèyàn lè stop gbà ó, bí ẹni pé èèyàn ń lo Panadol Extra àbí paracetamol ní mo rò bí.
Abalabukun.
Àbálábùkù, wàláì, ó di gòbe dòní olónìí o. Òun ló fa heart palpitation fún mi, wàláì, òun ló fà á. Ẹ ṣé gan.
Point on Chief.
Yes.
Last last.
Last last, it will leave your system. When I said something earlier that it takes weeks to accumulate in your body before you can see a therapeutic effect.